Àyà ìtọ́sẹ̀lẹ̀ rí lọ́nà tẹ̀lé ìṣe Ọlọ́run ọgbọ́n. Mo rí tí Waziru Markaz ti ń sọ̀rọ̀, ìrìnàyè gbọ́ tán bẹ̀tẹ́ níbi tí mo gbọ́ ń bẹ̀, mo ní káwọn ọmọ ọmọ gbọ́ yòókù lọ. Èmi ìsábà ráyè nǹkan tó pọ̀, àfàwọn nǹkan tó bá necessary, tó important. Ẹ̀sìn ẹ̀ táwọn ọlọ́gbọ́n bá ń sọ̀rọ̀, wọ́n listen sọ̀rọ̀ wọn. Àwọn ọlọ́gbọ́n pọ̀ nílẹ̀ Yorùbá bí inú aláàfáà ẹgbẹ́ tí ìsáàfáà tó gbọ́n àtàwọn tó wà ní alem outside ní inside ní tá bá ti rú wọn bá farabalẹ̀ gbọ́rọ̀ wọn. Báwọn kan bẹ́ẹ̀ pé àmọ́ fáwọn kankan ò yé wọn ni wọ́n fi wọ́n sọ̀rọ̀ bákan. Mo rí àwọn bíi point bíi mélòó kan tó fi ní ìdí kéèyàn sọ̀rọ̀, wọ́n mọ̀ mislead àwọn èèyàn bí kó wò pé onímọ̀ rìn káàkiri àárín káàkiri, kò mọ̀ pé nígi mú nǹkan bẹ̀ lágége tàún wà bẹ̀, igi mú àfáà rẹ̀ ń bẹ̀ tàún wà bẹ̀, a sì tún ní school tàwọn abúdósà. Ó wà ní Lagos, ó wà ní Ogun State, ó wà lọ́yọ́ State, ó wà lọ́ṣun State, ó wà lóńdó, ó wà Kwara, ó wà ní North, ó wà ní Kaduna. So tàwọn tó wà ní outside Nigeria. Tó tábàtà fẹ́ ṣe conference báyìí, gbogbo wọn náà máa pè wá, àmọ́ máa lọ. Ara tá à ń sọnù yìí pé àwa mọ tá à ń ṣe, bí ẹni tí bá ń sọ̀rọ̀ nípa wa ò bá tiẹ̀ tí mọ̀ ìbáwá sá ti mọ táwa ń ṣe. Ìwọ kàn ní máa sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ kó bí wa, ọ̀rọ̀ rẹ kó gbé wa débi tá a dé yìí, ọ̀rọ̀ rẹ kó ló tìtọ́ sọ́nà wa yé pé ká máa ṣe nǹkan kan. Àwọn ọ̀rọ̀ tí wọ́n kéré, kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa, kò lè encourage wa, kò lè lékún mọ́ wa, kódà kò lè correct wa. Wàsíù Markaz ẹ sì wà náà àwọn tá a believe pé gbọ́n, a believe pé nílà àkàyè. Ẹ wúlọ́ kan tẹ́ ẹ sọ̀rọ̀ pé bàbá wa tẹ̀hún fẹ́ máa defend ẹni tí wọ́n ń ṣàṣìyàn ń kọ́ ẹ̀rọ pọ̀rọ̀ gidi lẹ́sàn. Àgán ti wò bẹ́ẹ̀ pé bàbá dáadáa yìí tó yẹ tó ń délé bàbá àtàwà original bàbá àlùbáríkà síkà ádámà lè lórí. Tá a wò nù a rò pé odidi almudir almutarab tó ayẹ kí wọ́n máa wà bákan. Ọ́fíìsà méjì táà náà fi sínú pé ìsádà kí nǹkan tí wọ́n ń ṣe kọ́mọ́ tí wọ́n ń sọ kọ́ ẹ pé ẹnu tó yé wọn nù, yòókù ni ò yé wọn lọ́jọ́ wọn máa sì sọ, tàbí kọ́ yẹ pé àṣìṣe tó wá látara àṣàṣì, àṣìṣe lè wá látara àṣàṣì ṣaitan, àṣìṣe sì wá látara qillatul ilm. Ibi bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ọgbọ́n nu, èèyàn fi mọ̀ pé àwọn ọgbọ́n pọ̀ lórí yín. Nígbà fẹ́ gbìjà iná lẹ ń sọ̀rọ̀ bí wà pé ẹ má bu wa, ẹ béèrè wa ni, ẹ bí á léèrè, àbí kẹ́ ẹ lísẹ̀ dáadáa sí gbogbo tá a máa ń ṣe àbí tá a máa ń sọ láàrin káàkiri. Ẹ mọ topic tá à ń tírètì káàkiri kò jẹ́ mọ́ yín. Ibi tọ́ba kan ti yẹ ká sọ̀rọ̀ tẹ́ ẹ lè rò bọ́ jẹ mọ́ yín, àníyé má sọ. Lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀ka kan gẹ́gẹ́ bá a ṣe ń wí inú ẹ̀ka mẹ́fà tá a wà wò yìí pé tá a bá ṣiṣẹ́ tọ́ mẹ́fẹ̀ẹ̀fà, Yorùbá Muslim á strong lérí àtọ̀wáyé. Yorùbá Muslim ò strong, wọn ò strong lábala Islam wọn, wọn ò strong lábala àkójọpọ̀ wọn, wọn ò strong lábala activities wọn. Tára yóò fi mọ kí ni túmọ̀ pé Yorùbá Muslim ni wá. Yorùbá ni á, ṣùgbọ́n tó ń lẹ ọkọ̀ kan mọ́ rí Muslim kẹ́rì tí wọ́n pa jẹ́ mùsùlùmí. So ìyẹn ló fà tó pé ìwòye síta wá níbi kí ló lè mú kí Yorùbá Muslim kó strong. Àwò síbi àwọn agbègbè mẹ́fà ẹyọ kan láwọn kan wá jọ ń drag yìí. Àwọn ọba yín ń sọ̀rọ̀ níbi márùn yòókù, àwọn àti yín ọjọ́ sọ̀rọ̀ níbi márùn yòókù. Ẹyọ kan tá a ti ń sọ̀rọ̀ níbi ìmọ̀ àbáwọn àfa, àwọn ìmọ̀ àbá àfa, òun ló bí màmù, òun ló bí mufti àbí kọ́ọ́dí, òun ló bí muallimu al-madrasa wal mudiru al-madrasa. Abala ẹyọ kan náà ni látijọ́ ń sọ̀rọ̀ onídàájá gbogbo ìjà wa tàjọ́ ń ja ilẹ̀. Àbáyé ń jàjà tó tálẹ̀ lórí ọ̀rọ̀ Islam, kódà àbáyé ń jiyàn lé lórí, àkọ́rẹ́ tí ń lé lórí gan láwọn abala márùn kan. So abala ètí àwa ti ń correct yín lé lórí, à ń correct yín, à ń correct àwọn bàbá wa, à ń correct gbogbo ẹni ọba jọmọ́. A sì ń ṣiṣẹ́ lórí pé gbogbo ọ̀rọ̀ tí bá ń jáde tí ó bá correct, ká sọ ń tọ́ correct. Ẹni bá sì bu àwa bù padà.
Kìí ṣe ìbú irú tóun fi bú àlàáfù bú o. Ìbú aláìlẹ́kọ̀ọ́ wọ́n yàtọ̀ sí ìgbà táwa bá fẹ́ dá lóhùn. Ẹ̀kọ́ tí wọ́n ń bẹ lára tí a yọ wà ń bẹ. Gbogbo ohun tẹ́ ẹ rí ká sọ, tẹ́ ẹ lè sọ pà ń bu yín, ayé pà ń bu yín, à ń sọ òdodo ọ̀rọ̀ ni. Ẹni tí bá ń hùwà tẹ́ tó tó gbọ́ bíi bàbá onímọ̀ aṣíwájú, irú Sheikh àfa àtàwà Sheikh Abdulbaki Muhammad, irú bàbá wa Adam Ali lórí wọn á lẹ́nìkan làlééfà àwọn àbí mọ́gàjì wọn, wọ́n tó wọn máa wùwà bí wọn ni yọmọ promote ìjọba gbé kalẹ̀, kò ní ṣe tí wọn ò ṣe. Ìyẹn lẹ́yìn fi rí wa tó jẹ́ pé àwa I endorse. Kódà wọn bá sọ pé I endorse, wọn bá sọ pé ká má endorse. Ìyẹn lè sọ gbólóhùn endorsement, ìyẹn lè sọ gbólóhùn khalifa. Ṣùgbọ́n kí ni ìṣe gangan, ìṣe wa gangan tí ò rújú ò ní pé ẹni tá a gbà fún náà lẹni ó gbà fún bàbá rẹ̀ náà, tí ṣe àfa wa, ọ̀gá wa nù. Tá a bá sọ pé a fẹ́ wọlé Sheikh Adam Ali lórí Thawbani ní Ọlọ́run fi dùn àánú àfa wa Thawban, Sheikh Thawban, alim, fakih, akil. Ó sì gbogbo àwọn afá lọ fún lápàlẹ́ ìṣe bàbá wa Sheikh Adam Ali lórí ara ẹni tó wà nù. Wọ́n tara yẹn jẹ ẹ promote ilé Sheikh Adam Ali lórí, torí tá pẹ̀lú ilé Sheikh Adam Ali, ilé ìmọ̀ ni, ilé ìhùnmọ̀ ni, ilé ìkọ́ni ni, ilé ìkó àwọn afá àmàrà ni. Gbogbo tá a rí tí Sheikh Adam Ali lórí sí lójú ayé wọn, ilé bàbá tó kọ́nù bó ní nǹkan méjì bá ń lọ kẹ́nìkan á máa ṣe òdì rẹ̀ kí wàá rò bí bọ́yá lẹ́yìn ìgbà tá a ti kìlọ̀, lẹ́yìn ìgbà tá a ti ṣe sùúrù, lẹ́yìn ìgbà tá a ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àkótó wọn máa burú sí débi kéèyàn tó wá lọ máa ta bá àwọn sàhábà nàbí. Ẹ má jẹ́ ntàn yín, àti change, àti kọ̀yìn síbẹ̀ wọn. Àti gbogbo ẹ tó bá nílà àkáyè ọ kọ̀yìn síbẹ̀ yẹn nù. Ẹ bá nílà àkáyè ẹni tó bá fẹ́ kàn máa tara wọn jẹ, máa tara wọn jẹ, wọ́n lẹ́ ń bú wa. Èmi yìí ka ìbú yín, kò sí tọ́kàn pẹ̀lú ẹ̀bùn tí mo bí sì kọjá kí wọ́n máa sọ̀rọ̀. Àwọn ẹ̀nà tẹ́ máa sọ̀rọ̀, mufti wo ẹlòmíà ṣe pé òun gbó lásán ni. Tá a bá jọ pàdé ní face to face, mo bí ọ́ dáa kó ọ̀tá sí mi, ọ̀tá sí mi náà, ọ̀tá sí ọ, bó sì sọ̀rọ̀ wọn fọ́ lésì. Tó bá nǹkan lápọ̀nlé pọ́n rẹ lé, àwa náà pọ̀n lé. Ìwọ́n tí ọba rò bọ́ lápọ̀nlé kan wà máa disgrace àwa, àwa náà disgrace ayẹyẹ ẹ̀ dànù. Mi ò ní ìdí gbogbo àwọn tẹ̀ ń kó àwọn wúruwúru tẹ̀ ń kó káàkiri, mi ò ní ìdí wọn. Níta ní ìdí lẹni tó yẹ pé ìyọ́nú Ọlọ́run àti ìyọ́nú ànábì rẹ̀ ń bẹ lára sí rẹ̀. Ẹni tó sì wà ní léwu tó rí bẹ́ẹ̀ wọ́n pọ̀. Gbogbo ọmọ bàbá alálùbáríkà rárá wò rí wọn kan bá àwọn sàhábà, àárí wọn kan yí ẹpẹrẹ àwọn àfa, àárí wọn kan mọ̀ sí wúruwúru. Ìmọ̀ tá a rí lára Sheikh Thawban, ó ń kọ tíra, ó ń ṣe tíra lábáwá ìdún lẹ́nu, ìmọ̀ ìbẹ́ńbẹ́, ọpọlọ ìpé. That is ogún Sheikh Adam Ali lórí tẹ́yìn bá lè jogún ẹ̀. That is khilafa Sheikh Adam lórí tẹ́yìn bá lè yàn jẹ́ mọ́gàjí ẹ̀, yàn rólé rẹ̀. That is only the time needed. That reality nìyẹn. A sì ready at any time. Bẹ́ẹ̀ni tá n correct tọ́lọ́ bá ní ọ correct ààrẹ kò kúrò láàyè ẹ. Ẹ náà correct tó bá sinmi tí ń wí tí ẹ lẹ́ mọ̀ ní èyàn alábòsí. Gbogbo wúruwúru yìí ìṣá tọ́lọ tọ́lọ ìwọ lọ correct bẹ́ẹ̀ tẹ́ ń gbìjà àti Venezuela ni àtàwọn bú àwọn sàhábà sọ̀sọ̀kúsọ nípa àwọn sàhábà ànábì Muhammad salani àti gbogbo rẹ̀, ẹ̀talu ẹ̀kanlu ẹ̀kọlù ẹ̀há odidi àdéhìsì ànábì, ẹ̀kọlù gbogbo nǹkan, gbogbo àwọn àfáà, àwọn ẹni Ọlọ́run lọ́ta tí ẹnìkan ka 53 èèyàn tẹ́ bájà. Ará lọrin kan ni mo wo fídíò rẹ̀, 53 èèyàn tẹ́ ti bájà, wọ́n sọ wọ́n lé wọ́n lẹ̀. Ṣé wúruwúru tí ṣe Ádámù máa ṣe nù àbí kí ní ṣe ọ̀pọ̀lọpọ̀ yín kílẹ̀ ní dìbẹ́ndì náà? Ẹ̀ ṣe é tún gbọ́ tẹ́gbọ́ mi dára? Ẹ ti ẹni tẹ́ dìbẹ́ndì ó ti gbá transformer mú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fọwọ́ kan wáyà yìí nígbà ń gbèrè ẹ̀dẹ̀, ó ti gbá transformer mú níjọ́ tí ó ti sọ̀sọ́kùsọ nípa àwọn sọ̀hábà ànábì. No going back on me. Wọ́n jẹ́ ní Waziri Mọ́ríkà, wọ́n lè sọ pé n ta bẹ̀rẹ̀ àlè parí ẹ̀, àti parí ẹ̀ tẹ́ tó sọ̀rọ̀. Wàláì ẹ ìgbọ́n mọ́ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ tá àti parí kílẹ̀sì bọ́ sanákàlì ó kù sí díẹ̀ ni. Kí ni kí ló fẹ́ ṣe?
A sì kọ́ ọkọ̀ wá face to face, wọ́n sì lọ kóòtù ọba wa ń bẹ̀. Ẹ lè parí kíni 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 kí ló gbé lọ tí wọ́n parí sọ́mọ̀ gbọ́dọ̀ tí mò ń sọ ní abala tìtàwa àkọlé ìyàwó nípa iṣẹ́ Islam, ẹyọ kan bẹ̀ tẹ́ǹsì wúruwúru díẹ̀ là ń kọ́rẹ́ẹ̀tì yín lé lórí. Wọ́n bọ̀ wá ṣàlàyé ẹ̀ kò yé pẹ̀tẹ́ ẹyọ kan bẹ̀ lásán rẹ o. Ẹ sì fíìdì yòókù, fíìdì márùn táwa ti ń play, fíìdì márùn àbí agbègbè márùn táwa ti ń kàkún, táà ń ṣiṣẹ́ lé lórí, táà ń gbìyànjú lẹ́nu báwa gbára ṣe mọ̀ nípa perfect o. Ẹyọ lábala kíni o, àlùdá náà yóò bá mùsùlùmí tún ní ìdí abala àwọn professionals gbogbo field. Níbo làwọn professionals wá wà? Field kan nìyẹn. So nínú àkọlé àti àwọn ń ṣiṣẹ́ lábala kárílẹ̀tì mọ́ wọn, kásà àwọn ìjọ a sì ní ìdíyìn rẹ̀ gan. So ibi abala kata wò pé alálàáfà gbajúmọ̀ pọ̀, lè mọ́ mú gbajúmọ̀ pọ̀, ọ̀dá ká mọ́ rí wúrúwúrú mẹ́. Ànẹ́kẹ́ gbọ́ dáadáa, a ní correction lé lórí. Ẹni tí ọba ṣe bá ṣe àfiwé ẹnu bẹ́ẹ̀ lẹ́ni o. Ẹni tí ọba ṣe bá ṣe bí rọ́bìtọ̀ tẹ wọ̀ tẹ fẹ́ tá a bìlífù pé ẹ̀yin lẹ́ ń ṣe tí ò wà ní rọ́bìtọ̀, àwọn ọ̀tá sí àwọn bàbá wa, kọ́dà kan bàbá wa ọ̀tá sí a sọ pé iná lẹ́ ń ta sí a. Ara rọ́bìtà balẹ̀ ntí rọ́bìtà ní ìdí, à ń sọ fún rọ́bìtà pé ẹ fi kún, ẹ fi kún, ẹ fi kún, ẹ fi kún, torí pé àkọ́kọ́ àgbà ní àkọ́kọ́ ètò tá a ní láti mójútó mùsùlùmí tí ó sì bá làákàyè mu, toró ní làákàyè lọ́dálẹ̀ bí bàbá wa Sheikh Adam Ali lórí gẹ́gẹ́ bí number one, àti gbogbo àwọn bàbá wa yòókù tí wọ́n kún wọn lọ́wọ́ tọ́lá nìkan ò lè dá sí. Wọ́n sọ pé ibi tó bá kù ẹ fi kún, ẹ fi kún la ń sọ lọ́wọ́ lẹ́wà ń yọkù wa lọ rẹ̀rẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ náà kí rọ́bìtọ̀ pa. Ọwọ́ dàbí pé rọ́bìtọ̀ kò níṣẹ́ gidi kan tó fẹ́ máa ṣe mọ́ ju ariwo burúkú yìí lọ. Ṣé oṣù lásán ni rọ́bìtọ̀ máa mú, àbí yọ́ máa dá wàhálà ilẹ̀ ìrẹ́ ìta bá fẹ́ máa gba àwẹ̀? Ṣé rọ́bìtọ̀ mítìn lásán ni wọ́n máa ṣe? Ṣé nǹkan ọ̀pọ̀ ńlẹ̀ tí rọ́bìtọ̀ tẹ́ ẹ kó ṣe? Àwa ni tó bá ti pẹ́ nu tẹ́fẹ́ máa ṣe náà nu, kò sí wàhálà bẹ́ẹ̀ tí tó bá yẹ pé ìhùn náà ni inú tó pàtàkì jù ní ẹ̀sìn wa ní jókòó rọ́bìtọ̀, torí jókòó àyè mọ̀lẹ́pẹ́ kó tó di pé ẹ ra àwọn èèyàn àbáwa ká máa pe àwọn èèyàn pé kán má wà sọ́dọ̀ yín, àbẹ́ẹ̀rí wa ká dìde pé ẹja ṣètì alọ́tọ̀, àwa ti ṣètì alọ́tọ̀ o, àti declare àbá ìpá ṣètì alọ́tọ̀ ẹ̀sìn tí ń pàkúlé màlú fọ́sọ̀rọ̀ ọlọ́run àmàlàkọ̀ tó ẹgbẹ́ sẹ́yìn bá jẹ́ sí ọlọ́run máa sí lọ, àwa náà máa ṣètì alọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ kọ́fà rọ́bìtọ̀ tí rọ́bìtọ̀ wá fẹ́ jẹ́ problem fún ṣe pé àwọn míì tó yẹ wọ́n jọ iṣẹ́ irú tí rọ́bìtọ̀ ń ṣe àti àwọn míì tí wọ́n ti wà lẹ́nu sẹ́wọ̀n tí wọ́n sì fẹ́ máa bá sí Ọlọ́run lọ ní abala iṣẹ́ àìmọ̀ lásán àti ulama. Ó yẹ ká ní ètò míì fún wọn. Ètò yẹn kì í ṣe tọ̀tẹ̀ sí ti bẹ́ńlẹ̀ níyọ́ tí tẹ́ bẹ́ńlẹ̀ tó bá fẹ́ wùwà tó lóhun torí ẹ̀ jókòó, wọn torí ẹ̀ dálẹ̀, a sì ṣetán láti máa wà lábẹ́ wọn. Ṣùgbọ́n tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ lè kẹ́ ṣera yín, kẹ́ gan pa, kẹ́ tàjà mọ́dà, ẹ gan pa, àbí kẹ́ wà lórí àwọn nǹkan kan bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀, kẹ́ wà lórí àwọn nǹkan tó pé àwọn tó yẹ kọjọ́ yín ò lè jọ yín. Tá a bá ti gbé ti akalẹ̀, a máa ṣe lọ. Èyí tá a bá tún bá ń lẹ̀, àjọ ìwọ̀n. Irú conference mo lọ, èmi kọ́ ni mo ní, torí ara mistake tẹ́lẹ̀ sí ni wọ́n rò pé mi mo fẹ́ dá báyà ìmọ̀ míì tí mo fẹ́ dá lẹ́nu, àìmọ̀ míì dé ìrẹ́ dá lẹ́, ó ti wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ̀. Ṣùgbọ́n n tó lè kó ni pé àwọn èèyàn wo ní gbogbo stéètì ni wọ́n fẹ́ ṣiṣẹ́ gidi ní abala ulama wal ahima. Ẹgbọ́n mi sìn, àwọn èèyàn wo tí ẹ bá nílé lọ́rọ́ bítọ̀, ẹ lọ jọ ìbò míì tẹ́ bá rí pọ́rọ̀ ìlọrun. Èyí tó bá fẹ́ jọ àwa náà léètò kò tí ń sìn aléètò fún ìyẹn ni pé fún al-ahimma wal ulama, aléètò fún al-ahimma wal ulama. Ó ti bẹ̀rẹ̀ tí pé akànfẹ́ open rẹ̀ fún elders ni a sì ṣetán àti jẹ ọ̀gá. Wallahi summa billahi la ilaha. Ìdí tá àfi ṣetán àti jẹ ọ̀gá ni pé Àlàníyàn pa àfẹ́ jọ̀gá ẹ̀, a sì tún ní jẹ́. Kódà bẹ́ẹ̀ pè mí pé kí wọ́n á jẹ́, wọn ò ní jẹ́. That's number one. Number two, iṣẹ́ mi ń pọ̀ lẹ̀ tí ò lè jẹ́ ara yìí kí wọ́n sọ pé ní àmọ́ ìjọba mi, ìjọba mi, ìjọba mi. Iṣẹ́ pọ̀ lẹ̀. Ìdíṣẹ́ máa ń wo àwa ni wípé ẹni táwọn èèyàn bá wù wọ́n láti tì síwájú, wọn ó ti ṣáájú. Tó bá láwa ni àwa ni ẹ̀tún wẹ̀ lómi ẹ̀ tì wọ́n ṣáájú. Lápò kí n sọ́tán fún yín, rọ́bìtọ̀ míì tí ó wà, àwọn tó wà ń bẹ̀ ni wọ́n yẹn ẹlòmí. Tí wọ́n bá yàn mí, ẹ gbọ́ dáadáa lónìí, ẹni ẹ̀yìn ẹlòmí mi ní jẹ́ ní tí mo fẹ́ jẹ́ láyé mi lẹ́ni tí yóò máa ṣàlàyé ẹnu wọn bá tó bá yé, tí yóò máa rí àwọn ọ̀dọ́, tí yóò máa form ètò Islam, tí yóò máa ṣàgbékalẹ̀ rẹ̀ náà ni mo rẹ̀ ń ṣe láyé mi. Àwọn máa jọ̀gá bí jọ̀gá bí tí kì í bá ṣe pé òun ò fi lọ mí, wọ́n tà mí lọ conference ni. Wọ́n sọ pé àwọn òfin mi jẹ́ olórí West Africa Coalition tí country 15 bẹ́nu ẹ̀. Wọ́n sọ, wallahi alazim, wọ́n sọ fún mi. Al-Mufti, mo gbà tọ́lá ṣe àfáà mi. Ìbẹ̀rẹ̀ ni pé mo fẹ́ gbà táàfáà wa ló ní àgbà lówó sí dá sí. Àwa la face wọn face to face. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, àwa àti wọ́n jọ ṣe conference papọ̀. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹni tó jẹ́ chairman ọ̀kan náà organization á padà pè wá ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa náà wá correct wọn pé àwọn ò ní gbà kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ sọ kẹ́ ẹ dá ogún lẹ́lẹ̀ Yorùbá, kẹ́ ẹ nílẹ̀ Yorùbá fẹ́ ya kúrò lára federal government. Ṣé federal government máa gbà? That's number one. Ọ̀rọ̀ yíyá yẹn, àkọ́ support ẹ̀. Problem Nàìjíríà kì í sáwúsá lọ́kọ̀ ọ̀sẹ̀ wọn, kálukú ló ní problem tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Yíya lọ tẹ́ ẹ fẹ́ ya lọ, ẹni pé kájà kájà ní ẹ ní program lẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú tí ń lead wa, APC, PDP, àwọn ni wọ́n lè sọ̀rọ̀ pé àáyá lọ tí ó lè móṣèlú nìkan lọ́wọ́ tí ò ní mú jà lọ. Bẹ̀tẹ̀ yín kàkàkọ́ra yín jọ, mélòó ni yín? Ẹ̀ ráwọn aláràfà, ẹ̀ ráwọn pásítọ̀, ẹ̀ kàkàkọ́ra yín jọ, ẹ̀ á bẹ̀rẹ̀ sí máa sọ pé ẹ̀yin ló lórí ẹ̀rí gbogbo ọba. Àmì number one tàbí bá yín jà nù, torí pé ẹ kọ́ sí àìnífọ̀kànbalẹ̀ nílẹ̀ káàró òjìrì. Irú program yẹn ní ìsìtá pè ní Yorùbá Nation is one of program tí ọ́fíìsì wa handle lọ́nà méjì. Jamaat àwọn mùsùlùmí handle ẹ̀ níbẹ̀rẹ̀. Ìgbà tí mufti dé, wọn náà tún handle ẹ̀ lọ́fíìsì wa. Èèyàn wa títí títí tó fi lọlẹ̀. Àlàntà ń sọ fún ẹ pé Yorùbá Nation tẹ́fẹ́ wí ké àtakò kí Yorùbá kó ní àlàáfíà, kó kásìrìn ọ̀nà rẹ̀ tó gbà lálàáfíà, kó develop, ká achieve nǹkan dáadáa fún ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni sẹ́ni tí ń ṣe á bá a ṣe ń pariwo kan sí àwọn Yíbo ń pariwo tiẹ̀ náà pé nǹkan sí òun náà, ọmọ Haúsá ń pariwo ẹ̀ náà náà. Ṣùgbọ́n kẹ́ wá sọ yí pé Haúsá ló fi àjẹ́ àbí Yíbo ló fi àjẹ́, no, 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 that tribalism, another war nìyẹn. Ìtọ́tẹ̀lẹ́ ni pé irú ọ̀nà tẹ́ gbégbá yìí, tí Yorùbá bá bọ́ sí yín lọ́wọ́ lóòótọ́, wọn á kó Yorùbá state àbí Yorùbá country, wọn kò lé ẹ̀yìn lọ́wọ́. Ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nù, because àwọn èèyàn kan ń bẹ tó pé àwọn ni wọ́n ní ìlú wọn, àwọn náà ní area wọn, wọn ò mọ̀ yín rí. Ẹ̀ka kọ́ ara yín jọ, ẹ̀ka wà wọn kan lábúrọ́dù, wọ́n ń fún yín lówó, wọ́n ń sẹ̀ di dọ́là sí yín, ẹ wá ń pariwo pé ẹ̀yin lè represent Yorùbá Nation. Ta ló ràn yín? Gbogbo ọba tá àmọ́ ńláńláńlá ni ọ̀ràn yín ní sẹ́kẹ̀kan. Ẹgbẹ́ òṣèlú ẹ̀jẹ̀ mọ́, ẹgbẹ́ òṣèlú kọ́yìn sí yín ni. Ìjẹ́jì àwọn dèdè lẹ́fi darí tí wọ́n sọ pé àwọn ọ̀pá Tinubu ni, tó bá ti sọ pé òun dìbò, àwọn yọ sí lẹ́yìn báyìí, àwọn ti jẹ́ kó wọ́n kàpé lọ ipò ó sàmẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ara olórí yín pàtàkì náà ni lọ́sọ̀ọ́ àfitakùn àgbà ìgbà tá à ń ṣe yẹn ẹ̀rí pa different abẹ́rù bí wáyá ìjókòó tí yẹn làwọn jókòó. Èyí náà ni téèyàn máa sọ̀rọ̀ dandan pé à ń káàkiri, à ń káàkiri, mọ̀ ìṣẹ́ káàkiri ni lọ́wọ́ lọ́wọ́ àwọn pages wa sí 2024, bá a ṣe káàkiri náà nù, tó wọ́ sí 23, tó wọ́ sí 22, tó wọ́ sí 20, tó wọ́ sí láti 90, láti 2000 kọ́ máa wọ́ lọ. Ìgbà tó bá ti ní page kọ́ wọ́ lọ, ó rí bá a ṣe máa ká ọdọọdún mọ̀ sí máa káàkiri nù bíi 30 ìlú àbí jù bẹ́ẹ̀ lọ náà láà lọ láti lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́. Wọ́n sì wọ́n gbé àsọpọ̀lọpọ̀ program ní mo ṣe wà mo ní program wọ February tí wọ́n sì invite wá síbẹ̀.
So kìí ṣe pé bóyá nítorí pé àbó nílà bẹ́ẹ̀ ṣe ń rí mi ní tó nílà ni bàbá. Tó bá jẹ́ pé ẹni nílà kó ní mọ́tò bìkẹ́ yìí sì kún, tó bá fẹ́ bínú pẹ̀lú bínú kú o. Náà ẹ wá rí ẹ̀rọ ẹ̀ lè parí ẹ̀. Ọmọ bí ọ̀rọ̀ ẹsẹ̀ rí kẹ̀kẹ́ ọmọ kékeré tó lọ rí àtàkì katapila ni. Kẹ̀kẹ́ oòrùn ọmọ òun ó sì kíni yóò sun ẹkún. Ọmọ èké ni wọ́tọ̀ lọ dàmí dúró. Ọmọ èké ni ọ, torí pé mo ní Ọlọ́run tí ó dá mi lójú. Àṣàṣì gbìyànjú mẹ́yà àṣàṣì sọ̀rọ̀ bí o lè rí mi ní ìsìn kọ́ á máa sọ̀rọ̀ àṣàṣì pé ó ní òsìrú mi. Àṣàṣì àti bí more than 30 years. Tẹ́lẹ̀ mi padà wà jẹ́wọ́ pé lẹ́yìn 10 years lòun ti ń sa àwọn àṣàṣì láwọn tó máa àṣàṣì gangan. Àṣàṣì mélòó lè mọ̀? Tó máa ń sọ̀rọ̀ àwọn alásàṣì kápẹ́ ti tíra ni ìwé èsè kékeré. Wọ́n ṣàṣì alátiwò, wọ́n ṣàṣì from all every state láti lásàṣì. Báyìí pé tó oògùn náà ni oògùn náà ń bẹ. Àwọn tó sa oògùn, ibo ni wọ́n ti bẹ̀rẹ̀ tiẹ̀? Kápọ̀ sọ pé ọ̀bẹ lọ́hùn fún mi ní ìsìn ní sọ pé kí lẹ̀sẹ̀ tí mo ṣe Ọlọ́run, because o lè rán Ọlọ́run sí ẹ̀gàn. Ẹ̀rù kan tó lè bà mí ní pé ṣé ìsáṣẹ Ọlọ́run ọba mi o wá ní wọ́n ṣàṣà sí ọ̀rìn Yéṣu láàlú sí mi tí mo sì ní Allah azza wa jalla, ọmọlẹ́yìn ànábì. Tààlẹ̀ ní tẹ kílẹ̀ ní gan, kílẹ̀ gbójúlé ẹ̀yin lọ́lọ́ ni. Ó tọ́ lè wá jẹ́ ni Ọlọ́run ẹni dífẹ́ǹdì ranù alábòsí lásán. Wọ́n mọ tọkọ̀ rẹ̀ tí ó wọ́n ní àwọn afẹ́ jẹ olórí níjó. Mo ti dolórí kí ẹ tó sọ pé kí wọ́n mọ́. Mo ti dolórí, olórí tí mo fẹ́ jẹ náà mo ti jẹ́lé ayé mi. Ọmọ olórí òun náà ní wípé kí n sá máa sọ̀rọ̀ tèmi, kí n sì máa rí sọ àwọn nǹkan tí mo bá fẹ́ gbé kalẹ̀ ní àwọn ètò táwọn èèyàn lè jàǹfààní bẹ́ẹ̀ ká máa gbé kalẹ̀. Olórí pé ara dẹ̀dẹ̀rìn tí ń dà láàmú náà ni pé bí ìgbà tó yẹ pé nítorí ọ̀gá yín la fi gbé Islamic market kalẹ̀. Kí ni yín kí mélòó níbẹ̀ lọ́pọlọ yín? Ìjà mélòó lájọ ń jà? Ìjà tí àwa àti too narrow. Ìtawà face tá a mọ̀ sí challenges òun náà ni kìyànù al'ummati al'islamiyya fi biladi Yorùbá. Gbogbo ètò tó yẹ kó wà lára Yorùbá Muslim, gbogbo services tí Yorùbá Muslim need, báwo ni Islam èyí tó kún àgbọ́yé rẹ̀ ni o, èyí tó kún, báwo ni ó ṣe yé àwọn mùsùlùmí kó lè bá rọrùn àti present ẹ̀fẹ́ tí èsì mùsùlùmí? Báwo ni a ṣe fẹ́ dáàbò bo interest mùsùlùmí in politics, in economy and education? Níta ní ṣe ó pọ̀, wàláhì ó pọ̀, o lè mọ́mọ́ problem tiẹ̀ nìkan mọ́mọ́ ọmọ ọmọ tiẹ̀ nìyẹn. So ẹ̀jẹ̀ mọ́rùn bá dàkẹ́ bẹ́ẹ̀ bá bú àáfún yín léṣe, bọ́gà yín bú àáfún léṣe, bẹ́ẹ̀ jà àbáyín jà kẹ́ẹ̀mọ́ nígbà bá àti dé sí yín lọ́rùn. Àfáàwà Thauban wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n ní inna al-muslimuna qadimun. Ìwọ́n sọ fún àfáàwà kẹ́ ẹgbọ́n dáadáa, al-muslimun hadirun. Àníyàn bàbá wa Sheikh Adam Al-Ilory, àníyàn bàbá wa Sheikh Yusuf Qaradawi, ó nìyẹn. Ọ̀rọ̀ tí bàbá wa Thauban sọ pé al-muslimuna qadimun bí idhnillah, wọ́n ń bọ̀, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ dídí wọn ó ti yá báyìí. Bàbá ẹlẹ́ pé ẹpẹ̀rẹ̀ yín ní Khalifa Sheikh Adam Al-Ilory. Message to bàbá wa Thauban, ẹgbẹ́ dáadáa o, ẹ sì wí o. Gbólóhùn bàbá wa Thauban ní Khalifa Sheikh Adam Al-Ilory, kẹ́ gbọ́ dáadáa. Bàbá wa Sheikh Thauban, ẹ wí tẹ́lẹ̀, iṣẹ́ yín ní tẹ́lẹ̀, torí èèyàn gbọ́dọ̀ kíìpù àgbà tó kọjá. Wọ́n máa láǹkan ní bàbá Sheikh Adam Al-Ilory ní àwọn àṣìṣe kan, kọlọkọ̀rẹ́ tí wọ́n gbà wọ́n wà láyé dá ayé padà, kọlọkọ̀rẹ́ tí wọ́n gbà náà. Àléébù tó bá mọ̀ nípa wọn lọ sọ nígbà náà, kọ́ wá dá ayé padà, kọ́ tí wá jí padà, kọ́ wá máa kọ̀rẹ́ tiẹ̀ dídẹ́rìn. Ọ̀fẹ́ máa sọ àléébù òkú wọ́n mọ́ tí Ọlọ́run padà àmókù tó ti lọ tí ò sojú wa. Ní tí Ọlọ́run fi hàn wá, ó fi hàn pé Ọlọ́run fẹ́ràn Sheikh Adam Al-Ilory. Ní tọ́lọ́run fi hàn wá lára wọn. Olóòní madrasa tẹ́nìkan fẹ́ máa represent ẹ̀ lọ́nà tí ó dá, Sheikh Adam Al-Ilory ni. Níbo ní bẹ́ẹ̀lẹ̀ Yorùbá yìí tí ò sí ọmọ mọ́ríkàsì lọ kò ṣàṣeyọrí ẹnìkankan? Sheikh Adam Al-Ilory. Níbo lẹ fẹ́ dé? Wọ́n sì máa mọ̀ kí ó.
Ẹnu tó bá jẹ́ correction láàwí pé bàbá yìí ò ní àṣeyọrí, ó ní àṣeyọrí tiẹ̀. Sheikh Thawban, even tí gbọ́dọ̀ yẹn bá wá pé èmi ní Khalifa Sheikh Adam Al-Ilory, Sheikh Thawban lọ́wọ́ wí bẹ́ẹ̀, ìbí bàbá yẹn náà ló bí yín, nítorí kẹ́lẹ́ bá rọ́pò rẹ̀, kẹ́lẹ́ bá délé rẹ̀, kẹ́lẹ́ kí sí ẹ̀wọ̀n mọ́ bá bàjẹ́ ló fi ní kẹ́ kíw. Ẹ̀yin náà wá kéwù, ẹ̀ wá ké lẹ́bù, ẹ̀ ké pé tí ẹ bá lọ represent bàbá wọn, ẹ fi gbọ́dọ̀ lẹ́rẹ̀ẹ́sẹ̀ tọ̀, ẹ bá lọ ṣèṣe àlífà bàbá wọn, tẹ́pẹ́ gbogbo ń tá a nídìí lára bàbá kárẹ́ ní tá a máa rí lára rẹ̀ nú ọmọ rẹ̀. Bàbá ti kú, àlè lọ bá wọn sàárè, a nídìí ọmọ àlùbáríkà kan tẹ́pẹ́ déédéé iṣẹ́ tí bàbá yẹn ń ṣe yọ handle ẹ̀. Ẹnìkan sọ wípé ọ̀tẹ̀ náà kí ní jẹ́tẹ̀ sórí orí ẹ̀ sì pé tí ó sì rò bí èyí tí wọ́n ṣe mọ̀dàrú yìí láwà gbà fún àléfà. Ṣé Adam lórí ó bú àǹsàbí ni àbọ́sọ Venezuela aksu tamaman. Ṣé ìta Adam àlè lórí kìí ṣe gbé rọ́bìtọ̀ ṣe rí nìsín. Tí ṣe ìta Adam àlè lórí bá ń bẹ láyé dòní, irú wa ìláyé àmẹ́tẹnubá rọ́bìtọ̀ pátápátá ẹ̀ka lọ rí bá wọn níbi wọn wà. Kódà tá a bá tó lọ bá wọn bí wọn wà pé bàbá ẹ correct nǹkan báyìí, tí wọn bá tó correct ẹ̀ ní ti ń bẹ lára wọn, àlùbáríkà ti ń bẹ lára wọn, dáadáa ti ń bẹ lára wọn, ọkọjá ká wá sọ pé àwọn àjáde sí wọn àníjáde. Á ṣe sùúrù dìgbà tó lọ́ba tó wà wù Ọlọ́run. Ìgbé yìí ti ń ṣe mọ̀dàrú mọ̀dàrú tí ò ṣe manage. Ẹ̀yin tí ẹrù bẹ́ẹ̀ ń defend sẹ́rù báwo yóò ní láàkẹ́ ẹ̀ ń defend, wọ́n ti mọ̀ pé wèrè wèrè ń gbé inú ọpọlọ yín, dèdèrìn ó ń da orí yín láàmú. Kí lè fẹ́ máa defend? Ó sàn fún yín kẹ́ ẹ dáa ni ìbáwọn àgbààgbà pọ̀ tí wọ́n sì wà pẹ̀lú mọ̀dàrú ní wọ́n sì sọ̀rọ̀. Ẹ̀ka ajáde wá ń sọ̀rọ̀, ẹ wá ń fi rọ́, ẹ ń fi rọ́, ẹ ń fi múlẹ̀. Ìyẹn sọ Venezuela, àwọn àbàtí ọ̀tẹ̀ lọ́rùn wọn darí ẹ̀yin wá mú ẹni bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ sì pé àṣìṣọ́ ni nígbà tí ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ sùn lẹ́ẹ̀ṣẹ̀ jí tí wọ́n ń ṣe kótókótó, ẹgbẹ́ kẹ́ fi lára balẹ̀, tẹ́ bá fi lára balẹ̀ tó bá yá dé oorun nígbà tí ẹ̀ bá ń ṣe ìrànràn lọ́wọ́ tó ẹ̀ṣẹ̀ jí, tẹ́ bá fi lára balẹ̀, ṣé kò ní padà sọ pé ṣé òun ti ṣìṣọ́? Yóò padà correct, yóò náà máa padà, yóò dẹ̀ correct ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ wá mú tẹ jáde ní ìsìn tẹni pé ìsọkúsọ ìgan bó ṣe rí náà nù, ẹ wá ń bá fi kún débi bá wá rú olórí burúkú kan bó ṣe wí nù. Ó wá ní àwọn bíi Aisha, àwọn Abakiri ní apọ́ńsí ànábì. Ebi ńgbà tí ẹni tó sọ dìdìrín ọ̀rọ̀ àìbálàkẹ́ mú ọ̀rọ̀ sáwọn tí wọ́n ṣẹgbẹ́ bàbá rẹ̀, ìyá rẹ̀, àfá rẹ̀, anybody inú wa àti bàbá àti àfá wa, wọ́n ṣẹgbẹ́ anybody. Gbàtẹ́nìkan sọ̀rọ̀ dáadáa tó pẹ́ra ẹ̀ láṣáájú lọ́jọ́ káwọn èèyàn náà máa fi n tó tọ̀ǹgò lè sọ láburú wọn bá fi kún. Ẹni dẹ̀dẹ̀ kan náà wàá mọ ìwà jáde rá ní à wọ́n máa ti sọ kí ni wọ́n máa ti sọ, wọ́n ẹ̀sẹ̀ jí lójú oorun. Tí ó bá ní ọ̀sẹ̀ jí lójú oorun, ajẹ́pẹ́ wọn mú gbónu, orí wọn ti dàrú nìyẹn. Ìyẹn ó bu ta ni sẹ́wọ̀n àádarí ju ẹnìkan lórí èyí òní àfikọ́ jáde wá padà kó ṣàlàyé pé òun kó ọ̀rọ̀ wọn jẹ, òun sì tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ti sọ bẹ́ẹ̀, ìwọ́ bàbá ni pé mo tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tó tọ́lọ́ bá lóun dáríjì, àwọn ọ̀gbọ̀dọ̀ tó àwọn ọ̀rọ̀ wúyà kama àbí àwọn abẹ́kà bínú Ọlọ́run bẹ́ẹ̀ tí tuntun lágídí kí máa ṣe ẹyọ kan ní pótópótó kẹ́nẹ́ kan lè dá màlẹ́ká àwárí àwọn ọ̀dẹ̀ kan a ní màjásí ni wọ́n ṣe màjásí wo ẹgbẹ́ màjásí orí bu yín kẹgbẹ́ kó wájú wa. Ẹnìkan tó ní màlẹ́ká lọ́lọ́run. Àwọn ń ṣe àsìkáàrù kìí ṣe torí màlẹ́ká. Gbogbo àsìkáàrù kẹrin tá à ń ṣe Ọlọ́run la fi ń ṣe kíni, la fi ń yìn. Tó bá wọ Ọlọ́run ní àsìkáàrù tá à ń ṣe, ó lè fi màlẹ́ká ràn án lọ ń ṣe tí ẹnu ọ̀kan àwa àtó màlẹ́ká dá. Kò sí ẹnì kankan níwájú ọ̀dà màlẹ́ká. Ànábì Ọlọ́run kan ò lè dá màlẹ́ká, màlẹ́ká ò lè dá màlẹ́ká, Ọlọ́run ló dá màlẹ́ká. Ànábì Ọlọ́run lè pàṣẹ fún màlẹ́ká kọ́kọ́ máa ṣe hédímá fóun, Ọlọ́run ló pàṣẹ kó ṣe hédímá rẹ̀ bẹ̀lẹ̀ tà sí àwa kíníà tó kò tó ọ̀rọ̀ wọn ni má jà sí ìjà sí òfò ẹlẹ́sọ̀rọ̀ já sí níwájú àwọn olàmáwò lágbàáyé kẹrí bẹ́ẹ̀ sì yẹ̀yẹ̀ tó. Ẹrù ayé dèdèrè láwà, ayé ọgbọ́n, Ọlọ́run kó àwọn ọlọ́gbọ́n kò kó ń lẹ̀ o. Tọ́lá àmọ́ pé ọ̀rọ̀ tẹ́ bá sọ, àwọn ọlọ́gbọ́n ó sì kíni, wọ́n yìí rẹ̀ o. Ọmọ ìyá ìtọ́ bá jẹ mẹ́sì, a máa fún wọn léṣe ẹ̀ tẹ́ ẹ̀ mà dáadáa. Ìtọ́ bá yẹ wọn ká tú àtù. Ẹ wá tún wá sọ̀rọ̀ gan nípa Gumi. Ibà ti sọ fún yàrá yẹn ti release àìmọye fídíò. Ẹ fẹ́ máa dẹ́rù bà ara yín, ẹ fẹ́ rò bí ẹ lè dọ́gbọ́n máa sọ̀rọ̀ kan Tí gọ́ọ̀mẹ̀ntì ó fi wá sọ pé àṣẹ tí ọ̀dà. Ìgbà tí odidi ọmọ Tinubu gangan tí ó ń jókòó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀tẹ́ pé bandit, ṣé ọpọlọ yóò yẹ kó ṣiṣẹ́? Izu gómìnà understand gómìnà against bandit, ọ̀rọ̀ tó sì sọ lórí ẹ̀wà, ó against terrorism, ó against ká máa pa Christian gẹ́gẹ́ bó ṣe against ká máa pa mùsùlùmí. Gbogbo nǹkan yẹn lọ against. Kì í dẹ̀ sí òun lọ dá wọn lẹ̀, ó dá sọ̀rọ̀ wọn ni ní ìdásítọ́ pé ìjọba gangan mọ̀ kó tó dá sí. Ọ sọ wíwù tí ẹni nípa àwọn tó wù mọ̀. Mo sọ níbi program kan wà complete ẹ̀, mo ní bandit àbí àwọn terrorism tó ń lọ yìí àbáwọn Boko Haram, ẹ pa wọn papọ̀, oríṣi mẹ́ta ni. Oríṣi tó burú jù tí ìrántí sọ òun náà ni àwọn èyí tí wọ́n ń lò gan kí wọ́n lè sọ pé Nàìjíríà ní the security. Wọ́n ń lo àwọn kan, wọ́n ní wọ́n máa da Nàìjíríà rò, kí wọ́n pa àyàn, ká pa Christian, ká máa pa Christian. Àwọn ṣe pé wọ́n sọ wípé ń pààyàn ń pààyàn tẹ́ni agbára country ọ̀ka àwọn country olórí burú tí wọ́n máa ń lo country olórí country láti lọ́gbọ́n wọn, àmọ́ bó ṣe colonize mọ́. Ní sí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn òyìnbó rádaràdà tá a wí yìí, wọn bí kí wọ́n máa colonize, torí pé tí wọ́n bá ti colonize, wọ́n achieve àti gbẹ̀sìn wọn wọlé, wọ́n sì achieve commercialization, wọ́n sọ yìí di commercial center ń sìn, owó yìí ni wọ́n máa fi develop lu wọn, wọ́n sì jẹ gàba. Ní tí wọ́n bá fẹ́ fẹ́ máa ṣe lẹ́mọ̀ sí kíni? Colonization, commercialization and Christianization. And the reality ni pé níbi Christianization yẹn, kí ẹ gbogbo Christian ló wà lábẹ́ agenda wọn. Àwọn tí ń support Palestine lónìí, 90% wọn àwọn Christian ni, àwọn yóò sì lábẹ́ agenda àwọn tó ń colonize. Àwọn Christian tí wọ́n jẹ́ normal Christian náà ń bẹ lọ́dọ̀ tí wọ́n bí. Àwọn Christian tó jẹ́ normal Christian, wọ́n ń bẹ lọ́dọ̀ tí wọ́n bí. Ẹ pé àwọn kan ṣẹ̀sìn tí wọ́n ní ẹ rí gbogbo ọmọ ṣe ń jáde tó ń tako Trump, àwọn bá wọn sí nínú crusade ti àwọn tí wọ́n kàn fẹ́ máa fẹ̀sìn bójú. Tó bá lọ bá rí àwọn terrorism láàrin àwọn mùsùlùmí bó ṣe wà láàrin àwọn Christian nù, àwọn Amẹ́ríkà ní wọ́n darí terrorism lábẹ́ àsíá crusade àbí lábẹ́ àsíá àǹgbèjà Christian. Christian tí ó jẹ́ pé n tó yé ló yé, kì í ṣe pé wọ́n lò wọ́n wà. Irú àwọn yẹn ni al-Islam sọ pé a gbọ́dọ̀ bá wọn jà, a gbọ́dọ̀ bá wọn ṣe, a gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Yìí sọ̀tà wa, wọn ò lẹ́mìí pa wọn pa wá. Ǹjẹ́ tí wọ́n fi yàtọ̀ láàrin tí wọ́n ní pé àwa gba Ànábì Muhammad gbọ́, wọ́n láwọn gbàgbọ́ ọ̀tọ̀, wọ́n láwọn ní òjíṣẹ́ tàwọn náà bẹ̀rẹ̀ pé wọ́n lẹ́mìí àti ìjàmbá lórí mùsùlùmí náà. Wọ́n pọ̀, wọ́n bẹ ládùúgbò mi, wọ́n bẹ ládùúgbò mi, wọ́n bẹ ń lù wa. Ẹ lè rí wọn kí wọ́n sọ pé akẹ́tì àwọn láìlẹ́. Èyí tí wọ́n àwọn èyí tí àjọ máa ń jà gan nítorí pé wọ́n ń wà tí ọ̀dà sára mùsùlùmí àti parí ìjà wa. Ẹ wá sí òkè abéèrè nígbò láti parí, àti parí ìjà wa dé lẹ́fù yìí pé wọ́n tún wá gbẹ́kànga fún mi, ìjọ Christian wọ́n wá gbẹ́kànga fún wa ní orphanage home wa. Toró lójú ìjà tá à ń bá wọn jà, bá wọn jà pé ẹ mọ̀ sí láyé, ọ̀gbọ́dọ̀ sí ṣọ́ọ̀ṣì yín, ọ̀gbọ́dọ̀ sẹ́sìn yín, no, no, no. Ìtẹ́ ẹ̀ sí ń bí báyìí tí ọ̀dà sí wa láàrin gbà. Ìṣe ìjà kékeré nígbà tí wọ́n bá wà iná làwọn náà ntọ́lọ́ ń bá wa sọ́nà Al-Qur'ani ká wùwà rẹ̀ sí ẹ. Tí wọ́n bá wà láwùrí wùwà sí ẹ, tí wọ́n bá sí ń kọ́ àbámú pé wọ́n gbọ́dọ̀ sí á pa wọ́n dànù ní ṣé Ọlọ́run sọ pé ká pa wọ́n? Èèwọ̀, Ọlọ́run ní ká pa wọ́n. Ṣé Ọlọ́run ní ká ṣàbúrú sí ẹ? Rárá, Ọlọ́run gbọ́dọ̀ ṣàbúrú sí ẹ. Tí wọ́n bá gbógun tì wá ní ká defend ara wọn. So ẹ máa yín, ẹ má wulẹ̀ lupọ̀. Ẹ tẹ́ pé tí ń bẹ lórí ẹ̀mí ní pẹ̀fẹ́ ẹ the only àwọn èèyàn tí wọ́n lè tako mufti, wọn ò ju mẹ́ta lọ nínú Christian àti ẹtí ìṣe Christian. Ìzáídà kọjá pé ó ti lájẹ̀ndà tó mọ̀ pé èmi yìí o, bóun ṣe ń wò mí, mo against agenda wọn. Agenda ti níbi kí ẹ fẹ́ máa jẹ gàba lórí àwa mùsùlùmí, kí ẹ fẹ́ máa yàn wá jẹ. Tí ẹ mọ̀ pé tí ẹ bá ti wá ń lajú pé èyí àfẹ́, èyí àfẹ́, èyí àfẹ́, lápòjú ẹni ẹ̀sìn, wọ́n mọ̀ kàmpé pé wọ́n gbọ́dọ̀ dìbò fún Muslim. Ẹ̀ sì lè dá dóbòdì fún èèyàn yín láti gbé wọlé, bóyá yóò jẹ president àbí yóò jẹ governor àbí yóò jẹ senator gan, kò síbi tẹ́sí lè dábòdì. So bẹ́ẹ̀ wọ́n fẹ́ jẹ governor lọ́pọ̀lọpọ̀ state, especially state mẹ́rin, especially state mẹ́rin nínú mẹ́fà tí Yorùbá ní, ẹ ní ìdìbò mùsùlùmí. Ṣùgbọ́n ẹ wá ń takò mùsùlùmí pé wọ́n bá dìbò fún wọ́n gbà pé ẹ̀yin náà wọ́n gbọ́dọ̀ dìbò fún yín, ẹ lájẹ̀ndà. Irú àwọn tó lájẹ̀ndà yẹn, ẹ gbọ́ mi nísìn, Àwọn lè ní class pẹ̀lú wa, torí tó bá ní wọ́n má dìbò fún mùsùlùmí, àwa náà tó kún gbọ́dọ̀ dìbò fún Christian. Ìwọ tó ní wọ́n má dìbò fún mùsùlùmí, tí wọ́n bá fi lè dìbò fún mùsùlùmí, tí candidate rẹ bá fi wọlé, ó mọ̀ pé ogun olókùn tó gbè tí wà. Ẹ̀yin tẹ́ ẹ lájẹ̀ndà, ẹ̀yin nìkan. Àwọn tó wá lájẹ̀ndà náà, àwọn mùsùlùmí kọ́, àwọn jẹ́ wọ́n fẹ́ ba táwọn àgbàlagbà tí wọ́n ṣe é lẹ̀jẹ́ ni. Ẹ fẹ́ fi ẹni tí ò ní èrò rere àti àníyàn rere, tí ò ní ẹ̀kan lórí ìjù, kọ́ máa condemn èèyàn, kọ́ máa yẹ̀yàn lọ, ẹ fẹ́ gbé wọn sókè. Ẹ ká máa tẹ̀lé wọn, tẹ̀lé wọn fún kéde. Bí ẹ bá mọ̀ pé èèyàn tẹ̀lé èèyàn, kì í ṣe gba lọ́yọ̀ọ́ tó ń tàn, kì í ṣe kùmà, kì í ṣe ìbúlọ̀ máa bú. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Fabirahmati minallahi linta lahum. Ọlọ́run ní wà náà mọ àánú mi lọ́jọ́ kí n jẹ́ kọ́ ọ̀rọ̀ ẹni tó fẹ́ darí yọ ọ̀rọ̀. Walau kunta faddan ghalidhal qalb, ká pé ọ̀rọ̀ ẹnu ẹ lé, ghalidhal qalb, ọkàn náà lé, lanfaddu min hawlik, wọ́n ó túká ní. Ẹni tí àwa ń taako kọ lọ́rọ̀ tí ọ̀jọ̀gbọ́n òfin mọ̀ tẹ̀lé kò dé lẹ́nu sáwọn àgbà nínú Islam lẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí aṣíwájú. Kò bàjẹ́ nígbà tó Ọlọ́run ti fa àwọn ọmọ rere tó pọ̀ tó fà jáde, tó lọ́n sì ní kíru bàbá ọba kan wà ń bẹ̀, kò sí wàhálà kan mọ́. Bàbá fẹ́ ranjú ranjú, bàbá fẹ́ yàwòrì gan yàwòrì, wíwèrè lẹ́nu kò tún ṣe níṣe ọ̀bá lè ṣe kàdámù ló ń jẹ. Bẹ́ẹ̀ pé lóòótọ́ àníyàn rẹ̀ dáa, àníyàn rẹ̀ dáa, tí ìkànnì sí pé tọ́ọ̀gì ló ń wù àbí ẹ̀gọ́ tí ò ní mọ information délẹ̀, tí wọ́n kàn máa sọ pé yá bú mufti, ìwọ náà máa bú. Táníyàn ẹ̀ bá dáa, tún àníyàn ẹ̀ chẹ́kì. Ṣèṣe ṣèkà Ádámù ló bí fáwọn náà? Kí ló dé tí èyí wọn ọmọ wíwìkúwì? Ìmọ̀ wo níbẹ̀ láàrin àwọn méjèèjì? Ẹnìkan ń kọ tírà, ó jáde jámíà, ó ń sọ lábáwá ìtọ́dán, ó ń ṣe wáàsí, ó ń kọ́ ọmọ ní kéwú. Gbogbo àwọn àfáàsìrì ní fún respect láti ṣe Ádámà lórí. Tàbá ní à ń wá Ádámà lórí lẹ́yìn ikú rẹ̀, ta ló rólé ẹ̀ ti dà àtàwọn ọmọ yòókù tọ́jà alágbàríkà ní òkè sọ̀tà anybody. Bọ́ àwọn tó bá mú mi lọ́tà, mi ìbí àwọn mú mi lọ́tà, ọmọ máa sọ̀tà rẹ lẹ́ẹ̀dẹ̀ rẹ àti láàrin ìwà àti fóònù rẹ. Kò sí àkọ́tọ́ tó lè fi ọ̀tá rẹ affect mi. Mi ò ní ìdí ẹ, mi ò wá nǹkan kan ju Allah rìdọ́hù wọ́n sáyìí náà jà. Ẹ̀rí abala mi ní bá ní mo sọ pé kọ́ máa kó àwọn ọmọ mùsùlùmí, kọ́ máa kọ́ wọn níbọn. Wo òkùnrin náà sì rí fídíò, ó sì ti gbàrú ẹ̀gbọ́n ṣe ń wè ẹ gọ̀gàn o. Ẹ tó gbọ́ dáadáa, mo sọ bẹ́ẹ̀ kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wo fídíò láti bẹ̀rẹ̀, gbogbo ìhàlẹ̀ tẹ́lẹ̀ ìhàlẹ̀ sẹ́rẹ̀ bí gọ́ọ̀mẹ̀ntì ò ti wo ohun tí ń wí, wọn ò ti wo ohun tí mo sọ. Mo ń sọ̀rọ̀ bọ̀, mo tún sọ̀rọ̀ lọ, ẹ wá yọ láàrin kan, wọ́n á jù sí wọ owó òṣèlú rí bẹ̀rẹ̀ kọ́ lọ wò láti bẹ̀rẹ̀, kó o sì wo ibi mo parí ọ̀rọ̀ sí. Kí ni mo ń sọ bọ̀ tó ń sọ bẹ́ẹ̀? Kí ni mo ń sọ bọ̀ tí mo fi sọ bẹ́ẹ̀? Mo ń sọ̀rọ̀ nípa defense. Defense gẹ́gẹ́ normal normal ni. Kò sẹ́ni kankan tí ó mọ̀ pé lónìí ẹni tí wọ́n bá ń gbógun ti dandan ni kó ronú bóòlù òun ó ṣe defense, kó o sì mú kó o sì wó ìjọba wọn nítorí ẹ̀rẹ̀ kan péré tẹ̀ wá káàkiri owó ìjọba wọn ọ̀dẹ̀ pa thousands. Kẹ́nìkan tó kó ń bẹ́ kó tó bọ́ sí Iraki, ó ti bàtẹ́ parọ́ máa kó ní mass destruction weapon. Ẹ wá yá ẹ ìkú òun bẹ́ẹ̀ gan tẹ́ nǹkan fi describe pé irọ́ ni kò ní. Kí ló wá fa tẹ́ fi wọ́n fòkò sí lọ́rùn? Ìfẹ́ náà ló ṣẹlẹ̀ ní Gaza yìí. Ẹni pé ẹ pa gbogbo Gaza rẹ̀, ẹ kò gbogbo kó òmìnira wà, nítorí pé wọ́n rí wípé bóyá àwa náà kákàkiri lásán, káwọn ọmọ sáyẹ́sì ká jáde lásán ni. Inú sì tún ń bí yín pẹ̀lú bá a ṣe lẹ́tọ́, inú ń bí yín pẹ̀lú bá a ṣe mọ́. Ẹ̀yin lẹ níbọn, ẹ̀yin lẹ ní sọ́jà, ẹ̀yin lẹ ní agbára, ẹ̀yin lẹ násẹ̀sì sí àmà máa ṣe irú ìbọn tí ń bẹ lọ́wọ́ yín. Tọ́ ẹ pé láwa náà kápá wa náà, gbogbo ọmọ ilé kéwú wa síbi ilé kéwú la ní àwakọ̀ la ní skul. Àwọn ọmọ ilé kéwú wa, bàbá kọ́ wọn ní gbogbo nǹkan tán, àtọ̀ wa kọ́ wọn ní defense náà. Ọmọ ìgbìmọ̀ sí wa lọ́yà ọ̀rọ̀ kiri káà mi ni kò sí offense kankan nínú tí mo sọ pé ọ̀dà wọ́n máa lè kọ́ àwọn ọmọ ní ìbọn, wọ́n ṣe máa ń yìn. Kí ló burú mẹ́? Ẹnìkan ló sọ láìpẹ́, ó ní tí gọ́ọ̀mẹ̀ntì ọba ti lè save wa níbi àwọn bandits àtàwọn terrorists, AK kíni 47 kan ní wọ́n há aláwọ̀ èèyàn lọ́wọ́, wọ́n kọ́ ọmọ sí yìí.
That is normal normal. Wọ́n wí bẹ́ẹ̀ lamẹ́ríkà, wọ́n wí bẹ́ẹ̀ bí and then normal normal ni wọ́n gbọ́dọ̀ defend ara ẹ̀. Ṣé èmi tí wọ́n á wí bẹ́ẹ̀, orí ibi tí mo ti lọ kọlu ṣọ́ọ̀ṣì ẹnìkan rí, àbí tí mo ọmọ yàtọ̀ láàrin ọ̀rọ̀ tí mo sọ nígbà tí ọpọlọ rí o pé nǹkan mi ń bẹ́ nínú rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀gbọ́n ń dààmú orí ẹ̀. Ọmọ yàtọ̀ láàrin ọ̀rọ̀ tí mo sọ, mi ò sọ wípé àwọn ọmọ wa kan lọ máa kọlù wọn. Mo ní ọ̀dà kan kọ́ wọn ní ìbọn, bọ́n ṣe máa ń ṣe kíni, bọ́n ṣe máa ń yìn. Mi ò kó díẹ̀ kò dẹ̀ sí àkàtọ́ tako tí mo sọ ní òfin. Ẹ̀rù tí ń bọ̀ ó náà ní nǹkan tó jẹ́ pé ẹ fi inú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti dẹ́rù báyìí. Kí nìkan ọ̀hún? A kà pa wọn dànù ní, a kà pa wọn mùsùlùmí dànù ní. Ọwọ́ o, record ẹ̀wá o, tá máa jù sí yín. Àwọn pásítọ̀ yín tí ń kó ìbọn lọ́wọ́, àwọn pásítọ̀ yín tí ń jẹrẹ mùsùlùmí lẹ́nu nígbà wọn pa tán tán sún tán tán tó ń jẹrẹ lẹ́nu. Ọwọ́ ní kéde ẹ̀ sọ pé kí wọ́n kọ́ wọn ní ọ̀kọ́ ọmọ kankan ní ìbọn, ọmọ sùkúù wa kankan ní ìbọn lẹ́nu wẹ́ẹ̀ ní ọkọ wọn. Ṣùgbọ́n mo gbà pé inú tó dáa jù ni pé bẹ́ẹ̀ bá ń bá ẹ̀ hàn náà, ẹ implement plan yín láti pa wá. Wọ́n mọ tí mo sọ sáwọn pásítọ̀ wọn ò rí àwọn èèyàn yín tí pásítọ̀ tó kó bọ̀ sọ́run, àwọn pásítọ̀ tó kó ìbọn wá fáwọn bandit, àwọn bandit ẹ̀ wí gẹ̀gẹ̀ gbogbo wa kọ́kọ́ wa ní ìbọn. Ẹ bá ti wá bá ọ wọn kí n pàṣẹ wọn wá náà yàn láwọn bandit kèsè gbàrún ìbọn wọn mú wá láwọn bandit èwo tí yín wà ń bẹ̀ tẹ̀lé kíṣẹ̀ náà wà ń bẹ̀ tẹ́ẹ̀sì ń kọlu mùsùlùmí àti ẹ̀yìn tẹ́ pé ẹ̀ ń kó wẹ́pọ̀n wọlé tẹ́sì mú yín lọ́gọ́gọ́ ẹ̀ ọ̀pọ̀ àmọ́ tẹ́ ẹ dánwò ní play àtàkà sẹ́bẹ̀rẹ̀ kálẹ̀ tí lọ àtàkà mùsùlùmí ni. Àwọn ẹ̀hànà rú yín tẹ́ lájẹ̀ndà làwọn bá wí o, kì í ṣe normal Christian o. Normal Christian àjọ ń ṣe ni o. Wọ́n bẹ́ school wa, wọ́n bẹ́ cooperative wa, kódà ní cooperative kan nílùú kan gbogbo àwọn bí for something ti bẹ́ẹ̀. Tó ẹgbẹ́ yẹn ní bá ń dà ọ́ láàmú, àìmọ̀kan ò lè wí ni, àìmọ̀kan máa ń ṣubú ní ìsìnmọ́ kọ̀ọ̀ṣẹ̀ àbámọ̀ ẹ kàbámọ̀ ẹ ṣubú. Wọ́n tó wá lájẹ̀ndà kataba Allahu al-aglibanna yìí tẹ́ lájẹ̀ndà. Àjẹ́ndà àwọn mí ni pé ìwò lè mọ́ yín pọ̀, á tẹ̀yìn lórí mọ́lẹ̀ ni. Ìwò ní àjẹ́ndà àtàwọn míì láwọn kí ní máa wọ́n àwọn ohun yẹn pọ̀. Ẹlòmíì ni pé ọba yẹn ó ti ń bú ẹlẹ́bọ̀ jù. Mùsùlùmí náà ní ẹlòmíì o, ó sọ pé mùsùlùmí náà lábẹ́nú òun àtàwọn ẹlẹ́bọ̀ kankan náà jọ ní ẹ ọkàn wíwá láàrin òfò lásán ni, àbọ̀kàn débìlà òfò lásán ni, àbọ̀kàn pẹ́ra rẹ̀ ní mùsùlùmí rọ́ lásán ni. Tó lùwọ́ bá ti wá ń takò ẹlẹ́bọ̀ gangan, ẹ wà máa rí mùsùlùmí tí ó pera rẹ̀ lọ́ta olúwo. Kí tí ní tiẹ̀? Irú àwọn èèyàn pọ̀ nílẹ̀ káàró jèrè. Ìwọ náà lájẹ̀ndà wà nínú àwọn tó wà lẹ́fù pé àwọn alájẹ̀ndà, àwọn àjẹ́ndà tẹ́ rò bí ọba kò lè jẹ́, kò yẹ kó jẹ́ òun súnà àbí olúwo ṣe onísúnà, ọ láìka àwọn onísúnà lásán ni. Ẹ̀gbọ́n mi sìn, ìwọ̀n bá a mà tolúwo ní ẹ̀rí ọkàn àti ìtọ́sọ́nà Ọlọ́run lójú ọ̀dàbí ẹni pọ́ mọ̀ ju ntọ́mọ̀ lọ. Tó lẹ́ni tó bá ti ní tawhid, ìmọ̀ rẹ̀ ó ti ga, yóò máa nítọ̀sọ́nà ni. Olúwo àníyàn rẹ̀ ni tó dáa àti ìgbàgbọ́ wípé kò sí ẹbọ pẹ̀lú Ọlọ́run, ìfẹ́ tó ní sọ́lọ́run ló fi tayọ everybody. Kí ló fẹ́ hate ẹ̀ sí? Nínú táà mọ̀ ò ní pé gbogbo àfáà tí ọba ti free, tí èsà àfọ́ ológbó ni máa ń láìpẹ́ olúwo. Tó bá ti ní tó wà ní ògbó ní kò sí kò ní láìkí ẹ̀, yóò wà máa wá àwọn nǹkan míì tí ó fi máa sí kíni bù. Wọ́n ní olúwo ìyàwó rẹ̀ kan tọkọ̀ lẹ́wọ̀ nǹkan kí lọ́kàn tí a pẹ̀lú ìyàwó rẹ̀ ọ wà mẹ́gbà tọkọ̀ àbí tí ń bẹ láàrin wọn tó fi kọ ọ wà ń bẹ tó fẹ́ sọ̀rọ̀ pẹ̀ ọfẹ́ sọ nípa tọ́mà ìjí àwà wà ń bẹ tó sojú wa tá a mọ̀ tó dá wa lójú la dúró tì pẹ̀lú ẹ̀wù. Èyí lè bóyá àmọ́ àwọn nǹkan nípa ìyàwó tá a wí náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe, ṣùgbọ́n sí ìyẹn lọ́kàn wa àbí tí olúwo ń ṣe ní tó dé tí àwọn òun ò fi lè sọ ọ̀rọ̀ confuse irú àwa wọn ni pé àti ẹ̀pẹ́ nípa ní tí ń bẹ láàrin wọn. Irú èmi mọ̀, àwọn afá àwa ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé irú ta lóbìnrin, iṣẹ́ ìwò lọ́wọ́ ṣe mú àfẹ́ ìyẹn yíyá wa. Àwọn àbáwọn ètò ẹ̀ sọ̀rọ̀ nípa ìyá ìbú àìta síbẹ̀. Kí ló dé? Nítorí káwájú ni pé n tí olúwo tá a mọ̀ pẹ̀lú ẹ̀yìn, kódà afẹ́ lè sọ pé a ti kọ̀rọ̀ rẹ̀ tí kì í bá ṣe pé Ọlọ́run ló mọ kọ̀rọ̀ jù. Ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi ni olúwo tó mo lè sọ pé bí kọ̀rọ̀ ẹ̀ ṣe rí lẹ́nu wọn bá tó wá hàn sí mi.
Gbogbo ẹgbẹ́ tí wọ́n máa ṣe ni ọ̀bá ṣe. Wọ́n mọ̀ yín lẹ̀ Yorùbá dáadáa. Ẹ̀ mọ́jọ́ mo ti wá àlàyé, ẹ̀ mọ́jọ́ tí mo ti ń darí ìjọ ẹlẹ́ẹ̀kẹta ní tààwọn tọ́rọ ẹ̀ 1994, ẹlẹ́ẹ̀kẹta nù. Mo ti jẹ́ mo darí ìjọ kan rí ní rọ́fùdí, mo tó yá sàlàfíà tá à ń pè ní mọ́jú sẹ̀ríà sàlàfíà. Mo tó wá bọ́sí movement tá a pè ní tààwọn, torí òun ó wà comprehensive, ó kọ́fà gbogbo nǹkan. Ọmọ ìyá mi ní tẹ̀ ń jẹ́ àwọn kan lájẹ̀ndà, ibi àjẹ́ndà láti jọ ń pàdé. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wọn, ẹ ṣe sùúrù ni, ẹ bá máa bí alẹ́ rè nígbà ẹ lè kọ́ wa. Bàbá, ẹ ṣàlàyé àwọn kàwá rẹ̀. Tàbá sọ tí ọba tẹ̀yìn lọ́rùn, ẹ sọ tí ọ̀tẹ̀yìn lọ́rùn, ẹ sọ. Táyọ̀ náà bá wòye sí ẹgbẹ́ yẹn ni má correct mi, kò sí ẹgbẹ́ yẹn ni má correct mi, ọ̀dọ̀ ilé gbà. Àní tó máa ní wọn gbà nǹkan kan gbóná, ṣé gbogbo nǹkan lọ́mọ correct mi lórí wọn wà máa gbà? Ṣé ìwọ náà gbogbo tó bá correct ẹ lé lórí ọmọ gbà? Àwọn kan bẹ tó pé ẹlòmíì lè mọ̀ mọ̀ tó ní ọgbọ̀n pé ibi tèmi mọ̀ sí rè normal normal ni, bẹ̀tí tó pọ̀ jù láyìn bá correct wọn lé ló wà àgbà. Àmì yẹn ti ń pè wá, àmì yẹn ti ń jọ ìwà. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn èyí, àwọn tí wọ́n ń wíwì kúrò fún wọn ò mọ ìyàtọ̀ láàrin òótọ́ àti ọ̀rọ̀. Bí ó lè tèmi wípé èyí tẹ́ ẹ bá ti sọ tí ọ̀dà, àìmọ̀kan wọn kò ní jẹ́ kí wọ́n lè wádìí ẹ̀. Wọ́n ti banú wọn jẹ́ pẹ̀lú kọ́mọ fún wọn láwọn information tí ó sì kíni tí ò ní ìtumọ̀. Àná tí wá gbé sínú ó ń tí sábà máa ń jẹ́ sábà jù ní pé ẹ̀sìn wa yàtọ̀ sí tiẹ̀. So ńgbà tẹ́sìn wa ti yàtọ̀ sí wọn láti bẹ̀rẹ̀ ní wọ́n ti sọ pé ìgbà tá àti jẹ́ mùsùlùmí, àwọn ọ̀fẹ́ gbọ́n tá à ń sọ. Ẹlòmíì sì máa jà kẹ́kọ̀ọ́ sìn wa yàtọ̀, ṣùgbọ́n mọ́sáàbù wà lọ́ yàtọ̀. Àwa manhaj alùsùnà ni, ọ̀rọ̀ wa sì dá lórí sófì nígbàmọ́ inú àgbọ́yé tàwa bẹ̀rẹ̀ tó pé àti jẹ́ ìlànà tó wà ní Islam àbí kí tí ṣe mùsùlùmí rárá rárá, ìgbọ́n tó pé àti jẹ́ kírísà bá àjẹ́lẹ́bọ̀, tó bá ti wá gbé information tí ọ̀dà wa, èyí tó dáhùn kò ní sọ o, kò ní promote ẹ o, kò ní encourage ẹ o. Èyí tí ọ̀dáhùn nítorí bó ṣe rí tó yẹ pé ìpìlẹ̀ ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa àti ẹ̀, ó ní mo ti sọ ìyàtọ̀ ẹ̀sìn tàbí ìyàtọ̀ manhaju. Alùsùnà ni mufti wọ́n wá pẹ́ ààrẹ ní alù tó bá fẹ́ pẹ́ ààrẹ sáàsà alùsùnà tó ti kọ́kọ́ jẹun yóò kọ́ gbà pé gbogbo tí mo bá rí kí n sọ òun ò ní gbà. Àwọn màkàrà ń dà wà náà láàmú. Kíkẹ́ lè sọ̀rọ̀ tó right, tó bá ti sọ tó right, I support ẹ̀. Nínú àwọn táwà fẹ́ràn ìyẹn ni Fani Káyọ̀dé. I believe pé àwọn ọ̀rọ̀ rẹ̀ lórí Palestine àtàwọn ọ̀rọ̀ rẹ̀ kọ̀ọ̀kan lórí Islam gan, àtàwọn ọ̀rọ̀ rẹ̀ kọ̀ọ̀kan lórí tí ń lọ nílùú, ọ̀rọ̀ onílàákàyè ni. Kí ẹ ṣe Muslim, original Christian, ṣùgbọ́n kò sí tọ́bẹ̀ sí láyé àwa máa support ẹ̀. Wọ́n pọ̀ báwọn kan jẹ́ Christian lọ pé nǹkan àríwá pé olóòótọ́ ni wọ́n. Ẹ sí wọ́n ọ̀dẹ̀ papọ̀ káàánú àtúkúntà ilé ìṣòro nítorí pẹ̀sìn wọn ọ̀gbẹ̀ papọ̀, gbogbo tó bá ní yóò ṣe ká máa condemn ẹ̀. Ẹ̀yin àìmọ̀kan ti sì ń lọ́nà ẹlọ́kọ̀ọ́rẹ́ tẹ̀. Níparí ọ̀rọ̀ mi, kò sí ẹni tí ọmọ mọ́ṣẹ́ àbùwá wípé lórí jihad. Yes, jihad ara ẹ̀sìn wa ni. Ó ṣe á sọ pé nígbà tó ọ̀mà ó béèrè ní ìṣòwò lọ́sọ̀rọ̀ nípa jihad ni. Gbogbo tẹ́ ń sọ bàtàbàtà tẹ́ ń sọ láì mọ̀ ẹ̀ẹ́dẹ̀ béèrè, àìmọ̀kan ọ̀tẹ̀ yìí ni. Ó lè pẹ́, ó lè yá, ẹ̀ẹ́tẹ̀ kan yìí. Ẹ má béèrè ní nǹkan tẹ́ ẹ̀ bá sí kéde tẹ́ ẹ̀ bá mọ̀. Àwọn agbàgbọ́ nù jihad. Ìjọsìn pé ní jihad lọ́dọ̀ wa ni pé ká lẹ́kọ̀ọ́ nípa bá a ṣe lè defend ara wa. Tí wọ́n bá wá gbé ogun tiwa, ká defend ara wa. Kò sínú ìlànà tiwa wípé kán lọ máa kọlu ẹnìkan, ṣùgbọ́n ká pé ń bẹ nínú àjẹ́ndà rẹ pé ẹ fẹ́ kọlu àwa mùsùlùmí, ọba wa ń bẹ̀ lágbára Ọlọ́run lẹ́nu wọn bá ibi tágbára bá ká. Wo mi ò yọ sọ SS, mo máa ń sọ ṣe ju wọn, ọlọ́pàá mo máa ń sọ ṣe ju wọn, ìjọba ọgbọ̀ mo sì mọ tí mo sọ nígbà mo fi ẹ bá jẹ́ lọ kóòtù kọ́ lọ sí kóòtù. Lọ́yà ọ̀rọ̀ kiri káàmì báyìí ni ó pọ̀, ó pọ̀, ó pọ̀ tó ó lè defend, ó lè èyí tí mi ò sọ ó lè sọ. Ọ wà sọ pé ní tí mo sọ rèé dédé rẹ̀, èmi tí mo á sọ̀rọ̀ ìmọ̀ tí mo ṣe kí ni tí mo sọ. Nígbà bá dé fídíò ní ìsìn tó ń parọ́ sí di fídíò, ìjọ ẹni tó fẹ́ ṣe investigation tó bá dé ẹ̀ẹ̀mejì, ọ̀nà méjì ní ọgbà ṣe investigation.
Number one ni pé fídíò òun yóò ti rí pé oge yóò wà lọ wò láti bẹ̀rẹ̀ àti ìtumọ̀ parí ọ̀rọ̀ sí. Number two, tí ọba wa yé, yóò wà pé mi, ẹ dákun bàbá, kí lẹ mìíràn pẹ̀lú bàbá yìí, kí lẹ mìíràn pẹ̀lú ẹ̀, kó tó di pé yóò di offence. Tó mi tí ì sì sọ, tí ọba tí ì sí ẹlẹ́ẹ̀kejì, àwọn tó bá ń wù yín fún báyọ̀, journalist lẹ̀ ń wí fún, journalist làákà rẹ̀ bá ń bẹ́ ń bẹ́ tí àrùn kan nu mẹ́ta tí mo dá kọ́ wọn ọba sí o, yóò béèrè. Bó ṣe gọ́ọ̀mẹ̀ntì yóò béèrè, bó ṣe ọlọ́pàá yóò béèrè. Ìyẹn lọ́wọ́ pé lájọ́ tẹ̀ tí ń sọ sẹ́ẹ̀rí kẹ́ mú wa sí, wọ́n lè mú wa. Ọ̀rọ̀ gbọ́n là ń sọ, wọ́n ní òye, wọ́n ní òye. Tó bá ti involve nínú àbọ̀ bọ́ sínú group kan nu mẹ́ta tí mo dá kọ, ọkọ̀ máa ṣìnà ni. Ìṣẹ́dá kan jẹ́ group ẹ̀ tó pé ó lájẹ̀ndà burúkú against àwa mùsùlùmí, àbẹ́ against orílẹ̀-èdè Nàìjíríà, àbẹ́ against Yorùbá generally, àbẹ́ against Yorùbá Muslim. Tó bá ti lájẹ̀ndà burúkú, àwọn àti ẹ̀ àǹdẹ̀gbọ́ra wáyé, èyí ń sì tó ṣe. Number two, kò lájẹ̀ndà burúkú, àìmọ̀ká kò sí kàkà tọ́mọ̀, àìmọ̀ká kò sì gbé eré, ọkàn jálẹ̀ ọ̀rọ̀ náà ní máa ṣe wí náà lórí náà ń wí tiẹ̀. Ọ̀ tẹ̀kan yìí níwọ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, á sọ ni wọn bá ti a ní. Ẹ lẹ́ẹ̀kẹta, nítorí ìyàtọ̀ tí ń bẹ láàrin wa àti ẹ̀, ìyàtọ̀ yẹn ni wàá fi jẹ́ kó understand ọ̀rọ̀ tó gbọ́ kó tó máa bẹ́ẹ̀lì ọ̀rọ̀ tó rí, ọ̀rọ̀ tó gbọ́ tán. Ọ̀rọ̀ kò sí ẹnì kankan nù wa, Muslim ní, Christian ní, abẹ́lẹ́bọ ni, ó lè sòdodo. Ibi tó wà sòdodo kágbà pé òdodo ni. Káwọn sọ pé ṣé ẹlẹ́bọ ní àmọ́ sòdodo ni? Ibi tó sọ tó dòdodo òdodo ni. Torí òdodo Ọlọ́run nìkan ló wà wá after rẹ̀ jù anybody lọ. Ẹni ọba wa lóun ọ̀tẹ́ òdodo tó tí Christian bá sọ òdodo kan, àbó ń ṣe nǹkan kan tó jẹ́ right thing, òdodo ni, ọwọ́ àtòrí pé Christian wa ń takò, Ọlọ́run ní gbíjà rẹ̀. Bí ìgbà tí èèyàn bá dì náà ẹ̀tọ́ wọn náà ni. Bá níbi sì sọ fún wa, ànábì ní unzur ahaka zaliman aw mazluma, ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ó ṣàbòsí, ànábì ní ẹ̀ràn lọ. Wọ́n ṣe àbòsí sí, ẹ̀ràn lọ. Àwọn sàbí ní káàtì ẹ̀ pé wọ́n ṣàbòsí sí, ó yé wa. Èèwọ̀ á ní tó bá ṣàbòsí ká tó ràn lọ. Ẹsẹ̀ ọmọ báyìí sọ, ó ní tí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí bá ṣe àbòsí, ọ̀nà tó gbà ràn lọ́wọ́ ni wípé mọ́ gbà fún kábòsí yẹn kó rí ṣe, mọ́ support ẹ̀ lé lórí, mọ́ gba àbòsí yẹn wọlé. Ọ̀nà tó bá lè dá padà sí justice, tó bá lè gbà dínà àbòsí kọ́mọ̀ jálẹ̀, kọ́mọ̀ rí ṣe, ànábì ká bá gbà fún. Tí a bá ti gbà fún, àti ràn lọ́wọ́. Àwọn tó bá ṣàbòsí, ràn lọ́wọ́. Tó ń gangan lọ́wọ́ jẹ́ lábòsí, ọwà níjà bòsí òun yóò rí ṣe, àti ràn lọ́wọ́ báwọn. Ẹgbẹ́ wọn àbí wàá ti kọ́ wa kí tó kà sí pé kò sí ìyàtọ̀ láàrin Muslim àti Christian àtẹlẹ́bọ níbi òtítọ́. Àwọn kan bíi mẹ́rin àbí márùn kan, Islam láyé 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 kò ní gbà fún ọ tó bá takò wọn. Number one, life, right of life. Èèyàn jẹ́ Muslim, èèyàn jẹ́ Christian, èèyàn jẹ́ ẹlẹ́bọ. Gbogbo jẹ́ mùsùlùmí, wọ́n ní àgbọ́dọ̀ pa Christian ní orí rẹ̀ fẹ́ burú nù. Torí Al-Qur'an lọ sọ pé la ikraha fi din, àì force èèyàn sẹ́sìn, àì force èèyàn. Tó bá gbàgbọ́ ni, tí ó bá ti gbàgbọ́, fi ilẹ̀ lórí ìgbàgbọ́ ẹ̀, wàá máa ṣe wá sí tiẹ̀. Number two, òun náà ni lẹ́yìn right of life, òun náà ni right rẹ̀ gángan, personal right. Ó gbọ́dọ̀ tako personal right ẹ̀. Ó ń ṣòwò, ọwọ́ nípa gbọ́dọ̀ ṣòwò nítorí pé jẹ́ Christian àbọ̀jẹ́lẹ́bọ̀. Ní market wa, kò sẹ́ńtì wa àjọ lẹ́tọ̀ tó bá jẹ́ mọ́ personal right ẹ̀, àgbọ̀dọ̀ náà rẹ̀, ọgbọ́dọ̀ kọlu dúkìá ẹ̀. Òun ló ní dúkìá rẹ̀, ọgbọ́dọ̀ kọlu nítorí pé jẹ́ pé kìí ṣe mùsùlùmí. Tó bá ti ṣe, ó ti kúrò ní Islam gan. So Christian, ọgbọ́dọ̀ pa, ọgbọ́dọ̀ dínà rẹ̀ ní kíni right ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbélù. Ó gbọ́dọ̀ lè jáde nínú ìlú. Ewọ̀ ọlẹ́tọ̀ láti mọ̀ sí kíni, láti gbélù pẹ̀lú ẹ̀. Tó bá lóun ò ṣe Islam, kò ṣe nù. O gbọ́dọ̀ dínà rẹ̀ ní ẹ̀tọ́ tó bá jẹ́ pé ọwọ́ rẹ̀ ló wà. Ṣùgbọ́n tó gbogbo ṣe Islam wá ní ó dínà rẹ̀, á jẹ́ pé o lè bọ́ náà, o lè bá àbúrò ẹ̀ pàdé. Ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn mi tí ìṣẹ̀lẹ́sìn wa dáadáa, Al-Qur'an ló sọ bẹ́ẹ̀ fún wa: la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum. Ẹni tí ò gbógun tì ọ́, kò sì lé ọ́ lé rẹ, Ọlọ́run ní kìí sí ìwò fún an tabarruhum, kẹ́sì dáadáa sí ẹ̀, wọ́n tó sí tùkẹ̀rẹ̀ sí déédéé tó pé inna Allaha yuhibbul muqsitin.
Ọlọ́run bá fẹ́ràn tí wọ́n ṣe déédéé. Ẹni tí Ọlọ́run ní ọjọ́ ta rẹ̀ ní déédéé ẹnu wọn bá ọ̀tá ní o, ọ gbọ́dọ̀ bọ́ síbi nǹkan mi o. Déédéé ọ̀tá tó bá sí ọ, ò lè defend ara rẹ̀. Ṣùgbọ́n ẹni tí yóò gbọ́ kò pọ̀ kò gbógun tì ọ́, ọ̀dẹ̀ dínà rẹ̀ ní ẹ̀tẹ̀. Àwọn tí mo ní kí wọ́n máa kọ́ ọmọ ní kìíní, ṣé ìwọ ni wọ́n fi bá jà? Kí ló dé tí wọ́n fi sọ pé ọkọ̀ lẹ́tọ̀ táwọn kan sì múra, tí wọ́n kó bá pamọ́, tí wọ́n kó bá pamọ́, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ sì mú wọn, mídíà gbé jáde? Tí wọ́n bá ń bẹ, àbí ìwọ náà wà nù wọn, nù movement wọn, nù organization wọn, ẹ̀rù tó bá fẹ́ báyìí kọ́ máa báyìí lọ tẹ́ẹ̀fì déwájú Ọlọ́run. Ẹ̀rù wákọ̀ ọba wa. Islam, ẹni ọba mọ̀, tó bá gbọ́ yé, tó bá fẹ́ apply rẹ̀, kó lè gbọ́ láìláì. Torí ọ̀rọ̀ tí a ń tí èèyàn fi lè máa wọ gbó pẹ̀, òun náà ni pé ọ̀rọ̀ wá fẹ́ tójú rí ọ̀bà dẹ̀ rí na dáadáa nípa wa, ò lè mọ tá à ń sọ tán. Ọba wa béèrè. Ìkejì, mọ́ máa jẹ́ wọ́n máa gé fídíò fún ọmọ bọ́lá tó wá wo fídíò wa tán, a lè mọ́ sọ̀rọ̀ tán. Tó bá bíá yìí tá a sọkún, ó lè jẹ́ pé náà ló fi mọ̀nà, ló fi ọ̀rẹ́ stand kí là ń sọ tí ò yíyọ. Ọlọ́run yóò wà pẹ̀lú wa, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò fún wa lálàáfíà. Kí n tó máa lọ, mo fẹ́ máa lọ báyìí. Mo wọ́n ń sọ̀rọ̀ kan yí pé nígbà tí mo tá à ń fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn alálàáfà, mo ní field ẹyọ kan péré ni. Àwọn èèyàn máa béèrè yí pé bàbá, ẹ sọ field márùn yòókù. Ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ wa, ẹ gbọ́ dáadáa. Yorùbá Muslim ó ní ìdí ètò lójúpò mẹ́fà. Ètò alálàáfà náà là ń fà yìí. Ẹ̀gẹ́ nìsín, ó yẹ káwọn àfà wa kan dúró déédéé, ìjókòó wọn kan wà ìyẹn nípa àwọn àfà àwọn onímọ̀ tí ìmáàmù náà jẹ́ ẹ̀ka kan tó pàtàkì nínú wọn. Ṣùgbọ́n tá a bá fẹ́ máa pé bí irú rọ́bìtọ̀ wa fẹ́ máa sọ pé òní ọ̀ represent wa, torí bí rọ́bìtọ̀ ṣe wà, ẹ̀ka kánú Islam ni, kìí ṣe ẹ̀ka tó ní agbára àti darí gbogbo ọ̀rọ̀ àlámọ̀rí Islam. Ètò kan ni. Àwọn tá a bá fẹ́ jẹ́ pé rọ́bìtọ̀ yẹn náà la fẹ́ kọ́ darí gbogbo àlámọ̀rí Islam, àti pé ó kú o tí rọ́bìtọ̀ ò tiẹ̀ yà síbẹ̀ rárá. Àwa tá a sì jọmọ kékeré yìí, à ń ronú nípa rẹ̀. Wọ́n á ní mẹ́rin márùn yìí mo fẹ́ sọ. Wọ́n dẹ̀ ń sọ nítorí àwọn tó ẹ̀kọ́ lágbọ̀ọ́yé bẹ̀ sẹ́ni mùsùlùmí pọ̀, over 30 million Muslim in South, àbí kí n sọ pé in Yorùbá land, over 30 million Muslim. Gbogbo ẹni tí wọ́n ń pè Saudi Arabia ò ju 30 million lọ. Wọ́n máa ṣẹ̀ lé 30 million, kọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀ 27 million. So báwo ni Yorùbá Muslim nìkan yóò àjẹ́ 30 million tẹ́wà nílé ètò tí 30 million yẹn tí ó fi gbélé ayé ìrọ̀rùn lọ bá Ọlọ́run rẹ̀? Kí ni 30 million ní ìdí láti lè gbé? Yóò máa ṣẹ̀ṣẹ̀ pẹ̀sẹ̀ lẹ́sẹ̀, àti pé ẹ̀sìn rẹ̀ tó ti ń ṣẹ̀sìn yẹn, ó ti mú kí ìyàtọ̀ wà láàrin wọn àtàwọn kan. So nípa bẹ́ẹ̀, àwọn tí wọ́n yẹ ṣe Muslim ní ìsìn, wọ́n lè ronú fún Muslim. Ìsáà ni wọ́n jà fún right Muslim, ìsáà ni wọ́n sáà fún Muslim. Muslim ló gbọ́dọ̀ sáà fún ara rẹ̀ nínú gbogbo nǹkan tó sì kéré tó need, torí pé àgbọ́yé rẹ̀ yàtọ̀ sí ẹni tí kò ṣẹ̀sìn rẹ̀. Àwọn kan márùn. Number one tó le jù, ó náà ni pé a gbọ́dọ̀ build tẹ́ pè ní Islamic political strength, Islamic political program wa. Kí ni lónìí tá a wà yìí, wọ́n ti ń fẹ̀sìn sí, wọ́n à ní dìbò fún mùsùlùmí, àṣẹrẹ́ tí ń kàmpé rẹ̀ tó pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ẹ̀ build political strength ti yín. Ọ̀nà wo la fẹ́ gbà máa ṣòṣèlú lọ́nà tí ó gbà máa fẹ́fọ́ wa, táàfì lè máa claim right wa? Ẹnìkan wà ní dé táwọn olóṣèlú wa bá ti di pé àwọn mùsùlùmí are serious, a ní political program, ẹ̀rù ọmọ bà wọ́n, yóò máa lé wọn lọ sínú ẹ̀sìn ni. Tó bá sì dé àyè agbára, wọn ní mọ́ tó yẹ kí wọ́n ṣe fún Islam. Abala yẹn, ọ̀rọ̀ wa pọ̀ lé lórí ẹ̀, tí ọba àmà kó béèrè o, nǹkan pọ̀ lé lórí o. So lónìí, Islamic political movement, I need it. Islamic political service program, I need it. Kò sí yẹn ní ibi aláàkọ́ta ti sọ̀rọ̀, ó dá wà lọ́tọ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta, ṣẹ̀ṣẹ̀ ráwa tí yà ń sọ̀rọ̀ yìí, àwa ní political department ní Jamaat Ta'awun Mùsùlùmí, àti wọ́n ní political group ní gbogbo ilẹ̀ káàró òjìrì, gbogbo state ló wà.
Ọ̀nà méjìlá pín sí. Èyí tó jẹ́ yí pé àjọ kóra wa síbí àtàwọn mùsùlùmí ní àbáwà ládàálẹ̀, àti tó jẹ́ pé àwa gan la handle ẹ̀ fúnra wa, yẹn là máa ń pè ní TPF tàbí ká tó pè lókọ mi. Kò sí ilẹ̀ káàró òjìrè tí branch wa wà, ọ̀rẹ́ sí state káàró òjìrè kan tí ò sí branch wa tá à ní program yẹn sí. So gbogbo aláṣẹ ń ṣe research, gbogbo ní à ń discuss báwo ni a ṣe fẹ́ relate mara yòókù, and báwo ni àgbọ́yé tó yẹ kó yé mùsùlùmí, báwo ló ṣe fẹ́ yé wọn. That is political, Islam political agenda. Ìyẹn iṣẹ́ ìjojoojúmọ́ ni fún àwọn ọlọ́fíìsì tiẹ̀ lọ́tọ̀ o. Ó láwọn èèyàn tiẹ̀ tí wọ́n ṣe kí ni tí wọ́n ṣiṣẹ́ rẹ̀ o. Ó láwọn àìmọye ìdánilẹ́kọ̀ọ́ tó wáyé lórí ẹ̀ o. Ó sì ní àìmọye àwọn èèyàn tá à ń bá ṣe lé lórí. Èyí òun kò rújú, ǹtí ọ̀bá mọ́ ni kò béèrè. Number three nínú nǹkan táwa mọ̀ wípé Yorùbá Muslim ní bùkátà sí iná ní education. So the strength of education, the power of education, a gbọ́dọ̀ ní, because education ẹni ó mú wá náà ni ó ní agbára lé lórí lónìí. Lẹ́dùkéṣe ìtọ́kọ́mọ́ tí gọ́ọ̀mẹ̀ntì lóhun wá proof yìí, báwo náà làwa náà ṣe fẹ́ jàǹfààní nínú ẹ̀ tí a lò fúnra wa? Báwo la ṣe bú ìdí tàwa gangan tó jẹ́ gbọ̀n fún lánàá, tó sì gbọ́dọ̀ máa jẹ́ gbọ̀n fún lónìí? Ìyẹn lọ́wọ́ pé ibi tí mo wà lónìí, ọ́fíìsì mo wà lónìí, ọ́fíìsì kan náà, àwọn ọ́fíìsì mi ni táwọn èèyàn kan ń dù ẹ̀ tó dá lórí báwo la ṣe ní yunifásitì àti báwo la ṣe control àwọn institution wa tá à ń dálẹ̀. So táwọn movement tí mo dálẹ̀ tó mo ṣe ń darí lónìí, a ní secondary school, a ní primary school, a ní nursery. 63 àbí ó ti jù bẹ́ẹ̀ lọ la ní nínú gbogbo ilẹ̀ káàró òjìrè. Ibi tí mo wà yìí lónìí, òun ní Aluhuma College of Education ìtí gọ́ọ̀mẹ̀ntì approve ẹ̀. 3 years sísìn yóò di university. Kí wá sí program àǹdá sùkúl ẹ̀ lásán, research, ká develop àwọn idea àtàwọn èèyàn àtàwọn ohun nǹkan tá a gbé kalẹ̀, a sì sọ̀rọ̀ fúnlẹ̀ lórí tó ọ́fíìsì wọn mo ti sọ̀rọ̀. Now àwa I believe pé ó yẹ kí mùsùlùmí kó strong ní abala education, torí ẹni tí ó bá lẹ́kọ̀ọ́, ẹni ó lẹ́kọ̀ọ́ lọ́gàá rẹ̀. Ẹnì kan kò sí lè ṣàgbálẹ̀ lórí torí àjọ gbàgbọ́ nù kankan náà, àjọ ṣẹ̀ṣẹ̀ kan náà. So mùsùlùmí gbọ́dọ̀ máa sọ gàrà rẹ̀. So níbi education, àwálé àṣọ̀gàrà àṣọ̀gàrà àwàlẹ́ education àṣẹrú ẹ̀ tó bá nínú láti institution mi tá ń bá lọ, tá lọ́fíìsì fún, tá dá activities fún, tó sì tá sì ní establishment fún. Alhamdulillah, doctor ti wà láàrin wa, ti doctor Lárúbáwá o àti doctor tòyìnbó. A ní hospital tí a so a ní association fún àwọn Muslim professionals. That is number four. Yẹn ní gbogbo field yòókù ẹgbẹ́ ìṣẹ́ àwọn olùmọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, báwo la ṣe fẹ́ sàwọn jọ lọ́nà tí wọ́n gbà wúlò fálìhùmà, àbí ká bá wọn sọ̀rọ̀, àbí ká lọ bá wọn, bóyá kùn á lọ àbáwọn okùn á lọ, àbí wọ́n kọ́ wa, wọ́n fún wa nímọ̀ràn, wọ́n guide wa, àbáwọn náà ní nǹkan tá a fi lè guide wọn. Ìgbà àfẹ́ darí èèyàn, àfẹ́ sáà fún tí a ní. Àwa ní institution fún yòó náà, a ní organisation fún yòó náà tí ọkàrí gbogbo rẹ̀ káàró jẹrẹ lẹ́nu wọn bá gbára wa sí mọ́. Kò sáwúyé wọn kan bẹ̀rù iṣẹ́ tí sì mẹ́mẹ́ ọ̀pọ̀ lọ rẹ̀ rẹ̀. Ibẹ̀ láti promote àwọn ọmọ, àwọn courses báyìí ní ọlọ́ṣẹ́ tó wá jẹ́ pé lónìí kò sí university kan Nàìjíríà àbí poly àbí ọ̀pọ̀lọpọ̀ institution míì tí ò fẹ́ sọmọ wa mi. Ọ̀pọ̀lọpọ̀ sí ìbẹ̀tẹ̀ pé à assist àwọn ọmọ kan lọ kẹ́kọ̀ọ́. Another program táwọn pé tí Muslim bá ní, wọ́n máa strong nìyẹn. Program wọn pé future, kí ni nǹkan tó lè jẹ́ threat fún wa presently, àbí tó bá yá ní ọ̀jẹ̀ trouble fún wa. Àní sinmi lórí ibẹ̀ yẹn. Ìwọ̀n wọn bàtà náà bá wà lè ṣe léètò léètà ń sọ òfin ìjọba lé lórí. A ní security, ṣùgbọ́n kò gbọ́dọ̀ kọjá ya bí gọ́ọ̀mẹ̀ntì ṣe tẹ́ni. Aráàlú àti mùsùlùmí o náà lọ máa ń pọ̀ jù, àwọn Christian kan náà sì ń jàǹfààní. Irú ìlú wo lápèjúwe ó complete service wa complete lórí pé À ń sọ ìta lóru, à ń sọ àìmọye àdúgbò. Ó wá lè jẹ́ pé àwọn Christian gan wọ́n ní ìdíwà. Irú time kan bẹ́tẹ̀ pé àrí church kan tó yẹ pé wọ́n lọ report wípé àwọn ọmọ kékeré kan, àwọn ọlọ́pàá wa ní bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ yẹn, àwọn ọba fún mọ̀ràn pé àwọn táwọn bóyá kẹrí wọn tó rẹ́ nídìí èèyàn tó pọ̀ tí ọmọ báyìí wà káàkiri. Táwọn náà security wọn wà òkè. Àwọn Christian yẹn, wọn ò ṣe méjì méjì, wọn bá wa, àwọn bá wọn wọ ọmọ káàkiri kó tó rí pa padà gẹ̀ẹ́tẹ̀. Church lọ wá bá wa o, ó ní right náà. Tá a bá ní nǹkan lọ́dọ̀ tí wọ́n lè ṣe fún wa, tá a bá ní nǹkan lọ́dọ̀ tí wọ́n lè ṣe fún wa, a ní right àti gbà, a náà ní right àti lò wá fún tí wọ́n bá rí pé a lè ṣe fáwọn. Má tan ara rẹ jẹ, ọkàn ń gbó lásán lórí media ni, ò ń gbó lórí íńtánẹ́ẹ̀tì, orílẹ̀ ọkàn dàrú. Àwa on ground ó yàtọ̀ sí Facebook tẹ́ ń gbé káàkiri, tẹ́ ń tara yín jẹ́ mẹ́rin ni o. A sì máa járọ̀ yín. Ẹ̀wò ní tá à ń ṣe yóò já irọ́ yín, gbogbo wúruwúru jákujàku tẹ́ ń sọ ohun. Nígbà tẹ́ bá padà bá a pàdé ẹni tí ò lájẹ̀ ń dànù yín, tí èsì ṣàlàyé màkàn tí ó gọ̀ àìmọ̀kan tí ò pa ọpọlọ rẹ̀, ẹ bọ̀ síbi tọ́ right. Àìmọye professor chanjọ́ ìwà, wàláhì làwọn wọ́n fún wa nímọ̀ràn, wọ́n ó ready ká lo àwọn fún tá a bá nídìí. Bóyá school wa láti fẹ́ nídìí wọn ni, àbí research center wa láti fẹ́ nídìí wọn ni, àbí ìmọ̀ràn wọn láti ẹ̀ nídìí, lawyers, doctors. Kò wá ń gbó níbi tó wà sọ́ọ̀ máa dèdèrè tí ọmọ wa ń gbó. Mú tí wò bàbá, mú tí wò ẹ bẹ́ẹ̀ jẹ́ mú tí wò ọ̀pá yín, ẹ kàn para yín lásán. Mo ṣe wà tí mo rẹ́ni eré bí mi, ẹni eré làfáà mi, Sheikh Abubakar Muhammad. Bàbá mi àti ìyá mi, wọ́n máa ń tọrẹ ẹni, wọ́n sì lẹ́sìn. Inú ilé eré mo ti jáde, ìwà wọn lèmi náà sì mọ̀ níbi pé máa ṣe ẹnu wọn bá ti bá lè ṣe. Mo tún wá rẹ́ ni guide, mo ní mentor, Sheikh Abubakar Muhammad. Bàbá kú, àwọn mentor mi tún wá pọ̀ sí, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Magaji Sheikh Abubakar Muhammad. Èmi tún lẹ́kọ̀ọ́ kan, èmi á máa gbà fáwọn àgbà tèmi ò takò wọn o, wọn ò sì dáṣẹ́ wọn rú, wọn ò sì ṣe gàrú sí àwọn kan. Tara rẹ jẹ ni o, gbogbo tó lọ́ọ̀ sọ àwọn tara rẹ jẹ ni o. Ẹni tí mọ̀mọ́ bá jalè ni ọba mi jà. Ẹni wọ́n fẹ́ ba nǹkan àwọn àgbàlagbà jẹ́, wọ́n fẹ́ ba ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀sìn jẹ́, ibi tó ti lè rí mi tí mo lè yàyà nù, béèrè mi níbi nǹkan yòókù. Àwọn bá ìlú mọ́rùn bí ń sinmi lé lórí tí èèyàn bá dá lé fún yín, ẹ ti balẹ̀ káàró òjẹ̀rẹ̀, ẹ ti bàjẹ́ dáadáa náà. Tí èèyàn bá dá lé fún yín, wàláhì, lẹ́ni tó bá nílà káyì, tí èèyàn bá kojú yín dáadáa, ẹ ti bà nǹkan jẹ́. Síbẹ̀ wàá tó ní rìsáàfù fún yín pé níjọ́ tí Ọlọ́run bá tọ́ yín sọ́nà yín, ẹ̀tọ́ yín nínú pípa yín lé, ẹ̀tọ́ yín nínú gbígbà fún yín, àwọn wàá jẹ́ olórí o. Ṣe máa wo bó ṣe ń lọ, bá fi lọ mímí òní jẹ́ ọgbọ́, ṣùgbọ́n àní gbà fún yín ẹ̀yin tẹ́ fẹ́ bà nǹkan jẹ́, kẹ́ bà nǹkan jẹ́. Tílíkà dárò àhírọ̀, Ọlọ́run ní ọjọ́ àlìkìyàmà, àlìjẹ́nà ní jẹ́rẹ́ wo. Àwọn olóòrùn sì fún ọjọ́ alladhina la yuriduna uluwwan fil ardi wala fasad. Àwọn tọ́lọ́run ó sì fún náà tó fẹ́, wọn ò fẹ́ ipò ayé, wọn ò sì fẹ́ ìbàjẹ́ lórí ilẹ̀ ayé. Ẹ wo méjèèjì, wọn ò fẹ́ pò, wọn ò sì fẹ́ bàjẹ́. Ẹni bá fẹ́ jẹ ipò tó bá tọ́ sí, ẹ fi jẹ́, ẹ má fi ipò kankan lọ èmi. Ṣùgbọ́n pé nǹkan bàjẹ́, tọ́lọ̀ bá fún alágbára ata èrè lórí. Kò sí ẹni iyì ẹni àpọ́nlé tó bá ti lè disgrace àwọn ẹni Ọlọ́run tọ́lọ̀ ń pọ́nlé, àní disgrace yẹn. Gbogbo bàbá wa ní rọ́dọ̀tà tó gbọ́ dáadáa, yóò bú yín kankan. Wàláhì summa billahi al-azim, summa billahi al-ali al-azim, yóò bú yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ̀ máa kan pé bàbá bá wa tó jẹ́ máa mú ńláńláńlá ìlú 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 tí wọ́n ń bẹ pẹ̀lú mi, wọ́n times 10 ẹ̀yìn tẹ́ ń bẹ ní rọ́bìtọ̀, tí wọ́n sì ń ṣàdúrà fún àdúrà wọn, ó sì ń sẹ̀lẹ̀ lórí à ń pa wọn lé, à ń ṣe dáadáa sí wọn. Kò sí ìlú kankan ẹlẹ́rú ìlú kan títa wọnú organisation bá wà àbí nǹkan mẹ́ta dálẹ̀ tó bá wà ń bẹ, máàmù bẹ̀ á bá sí. Ẹ̀mẹ́yẹ nínú máàmù là ń fún ní security tí wọ́n mọ̀ tẹ̀lé wọn lọ àwọn program. Ẹ̀mẹ́yẹ nínú mọ́ aláwọn àgbà kan náà àfa àbí inú máàmù tẹ pé hospital wa tí wọ́n bá fẹ́ gbà tọ́jú ń bẹ̀ ọ̀fẹ́ ni. Tí a máa ní ká sọ títí òdòdó ọ̀gán gaaru tó yẹ kó gùn mí, ó ní wípé àwọn àmọ́ láwọn àmọ́ mo ṣe mo nídìí rọ́bìtọ̀ ní iṣẹ́ á ní mọ́ nídìí rọ́bìtọ̀. Iṣẹ́ ọwọ́ bàbá wa Sheikh Ádámù lè lórí àti àwọn àgbàlagbà tó wà pẹ̀lú wọn, iṣẹ́ tó nítumọ̀ tó sì ń bẹ́ńlẹ̀ tá a sì rí. Àní ẹ má bàjẹ́ ni ibi tẹ́ ẹ bá dé lónìí, àwọn èèyàn mọ̀ pé ń bẹ̀.
Nǹkan mí ni wọ́n rò sí. Ó ń jẹ́ àgbà àwọn ọmọ ìjọ lè máa mú wọn, iṣẹ́ tí wọ́n rí ń bẹ̀ táyà rí ń bẹ̀, wọn lè jẹ́ wọ́n tẹ̀lé rọ́ bítọ̀. Ẹlẹ́rọ̀nú dáadáa, mi ò fi sọ̀tà yín o. Ẹ̀yin tẹ́ mú mi lọ́ta ni mo ní ọ̀tá yín, kò sí kankan tí ó ṣe kéde tí ó ṣe fẹ́ mi. Tí wọ́n bá ní mo sánjú, nítorí pé ẹ̀ náà sánjú ni o. Wọ́n á ní mo lé nítorí pé ẹ lé kankan lọ́nà tí ò dá sí mi. Ọlọ́run wa pẹ̀lú wa.